Ṣìkẹ́mi, àìtódò tọ̀sí ni kọ̀ǹkan díjú àkèrè díjú. Ẹ́ mo sọ fún ẹ pé mo ti níyàwó lé, you should appreciate my truthfulness. O ti sọ tó ń sọ ní you are a single girl. Jẹ́ ká jọ máa ṣeré tí wọ́n máa fi rọ́kọ tó fẹ́ fẹ́. Àwa á sìn ẹ́ lọ́lé ọkọ. In fact, o tún lè introduce ọkọ ẹ sí mi pé meet my uncle, a tún fọ́kọ ẹ níṣẹ́. Ọjọ́ ìyàwó, àwa la máa gbóníjó, la máa gbónílù, á jẹ́ kó yẹ ẹ́. Support náà ń pè é. Àfìfẹ́ hàn sí ẹ délé ọkọ. Ẹ́.
Ẹ wo Chief, I am really sorry. I'm not interested.
Ah.
Ẹ má bínú sí mi. I'm not ready to be a second option.
Èmi ò kì í gbé òbínú.
So, ẹ wo, mi kàn ní interest nínú gbogbo àwọn nǹkan báyìí.
It's all right, it's all right. Àgọ́ tèmi ló máa dẹ́ẹ̀dì ẹ ti ẹgbẹ́ yìí. Yeah, báwo rí? Adẹ̀ni kò jẹ́ kó mọ olóò jẹ́. Bọ́ sí tó bá ń lọ lọ́nà pé orí gum, àwọn imported gum yẹn, kó ra kó fi jẹ kẹnu márùn.
Thank you so much, sir.
It's all right.
Ẹ ṣé gan.
All right then.
Mo ti fẹ́ máa lọ.
No problems. No problems.
All right, sir.
Anytime, any day.
Yeah. Kenny, wonderful day. Bye.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi. Mo fẹ́ sọ ẹ́ di ìgbésí ayé mi, kó máa jẹ́ ìgbésí ayé mi, kó máa ná owó mi, onírárá. Ok o, no wàhálà.
Báwo?
Yes, I'm fine. Good afternoon.
Good afternoon. Nǹkan tí mo rà wá fún yín. I hope you like it.
Thank you.
All right. Jẹ́ kí n wọlé ká tiẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí n tó máa lọ.
Wọlé síbò?
Jẹ́ kí n wọnú ilé ẹ̀ náà.
No, excuse me, jọ̀ọ́ torí Ọlọ́run. Kò sí nínú rules mi kí ọkùnrin máa wọlé wá bá mi, ṣe gbọ́? Please, ẹ jọ̀ọ́.
Ṣìkẹ́mi náà. Ṣìkẹ́mi. Jẹ́ kí n wọlé ṣe bí ká kàn sọ̀rọ̀ fún few time kí n dẹ̀ máa lọ ni.
Dúró ná, ṣé ìgbà tó ń bọ̀ mi báyìí ó kó etí sápò ni? Àbí ọ̀kadà tẹ etí ẹ̀ mọ́lẹ̀? Mo ní mi ò kí ń entertain ọkùnrin nínú ilé mi, mi ò kí ń gba ọkùnrin láàyè nínú ilé mi. Can't you get it?
But Ṣìkẹ́mi, why tó ṣe ń behave báyìí sí mi? Ṣé torí man tó ń kóbìnrin yẹn ló yẹn ṣe báyìí? Man yẹn ń deceive ẹ ni, man yẹn ò love ẹ.
Ó ń deceive mi.
Ẹ now.
Ẹ kí wàá ní tiẹ̀ ń bẹ̀?
Èmi nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ ní Ṣìkẹ́mi.
Sí, kò ní ìtumọ̀ kankan. Ó love me o kò love me, ó deceive me kò deceive me. Ìyẹn ò kí ń ṣe business tiẹ̀, okay?
Ṣìkẹ́mi, read my lips. True love ni mo ní sí ẹ. True love ni mo ní sí ẹ. I want to marry you.
Do you know what? Tó wá jẹ́ torí àpamọ́ tó gbé wá fún mi, òun ló ṣe wá fẹ́ máa di ìní sí mi lọ́rùn gbẹ̀rù ẹ̀.
No now. Ṣé ẹ Ó dà, má worry, ó dà, má worry.
Gbá nǹkan ẹ padà. Gbà tí ẹ kọ́kọ́ gbàdá nínú.
Má worry, Ṣìkẹ́mi. Ẹ kó bá fẹ́ kí n wọlé, kò sí wàhálà.
No wàhálà, you can leave. Bye.
Ṣìkẹ́mi, so oh, change mind ẹ. Ṣìkẹ́, ah. Ṣìkẹ́mi. Kí ni baby fẹ́ kí n ṣe fún un? Kí ni baby tó fẹ́ kí n ṣe fún un? Mo ti fìfẹ́ hàn ní gbogbo ọ̀nà tí mo mọ̀. Kí ló tó fẹ́ náà? Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi. Ah. Ó ti ń sú mi báyìí. Ó ti ń sú mi báyìí. Ó ti ń sú mi báyìí. Kí ló fẹ́ kí n ṣe náà? Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi.
Jẹ́jẹ́ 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 o, jẹ́jẹ́ lálẹ́ ṣù sílẹ̀ o, ọmọ pàǹdọ̀rọ̀ jálù, èlé ní abẹ́ni, àwọn ń wẹ́ni tó lẹ́yìn kan.
Ọ̀rọ̀ Ṣìkẹ́mi ò kúrò lọ́kàn mi látijọ́ ẹ̀. Gbogbo ìgbà ni mo fi ń ronú pa ọmọdé. Mo nífẹ̀ẹ́ ọmọdé yìí gidi gan-an. Mo nífẹ̀ẹ́ débi wípé mo fẹ́ fẹ́ sílé. Kì í ṣe pé mo fẹ́ fi ṣe boyfriend and girlfriend nìkan. Mo fẹ́ fẹ́ sílé gangan.
Ẹ gbà mí. A máa ń pè ẹ̀yìn ọ̀rọ̀ náà lówe máa ń láro náà.
Ọmọ àti bá mi sọ̀rọ̀ ọmọ yìí náà ń gbà kẹrin pé tọ̀, ó ń mọ̀ ọ́ lọ́kàn. Ẹ ṣé ìwọ wá bá a sọ̀rọ̀ ni àbí ò sọ fún pé tọ̀, ọ fẹ́ fẹ́ sílé ni?
Mo bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀, gbogbo ìgbà tí bá ń bá sọ̀rọ̀, a máa ní ẹ, òun ò lè fẹ́ mi, kàkànjọ́ rẹ̀. Ṣọ́ọ̀rẹ́ ni mo fẹ́ máa bá ṣe? Àní mo fẹ́ fẹ́yàn sílé, ó ní kàkànjọ́ rẹ̀.
Má dá lóhùn, má dá lóhùn. Obìnrin ní í ṣe bẹ́ẹ̀ ni. Wo, ìwọ ló ní relent. Ọ tán máa sọ fún, sọ fún, sọ fún, ọ wà ń góńgó ọ̀ràn rẹ̀ báyìí ni. Torí kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún. Àti ìwọ bá ti jẹ́ ó sinmi, òun ni ó padà wo oúnjẹ kan pé tọ̀, ọmọkùnrin tó wà lọ́rùn òun tí ò tiẹ̀ jẹ́ kó wọn lálàáfíà yẹ jẹ́ kó òun ṣe yẹ́ẹ̀sì fún un tóbi máa fẹ́ ni nì ọgbọ́.
Ó ti fẹ́ máa sú mi o.
Má jẹ́ oṣù ọ.
And ó ní nǹkan tí mo notice. Ó ní man kan tó máa ń tẹ̀lé.
Ṣé wọ́n ń fẹ́ra wọn ni?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀, ó dàbí pé man yẹn ni kò jẹ́ kó ráyè tèmi.
Ìwọ náà gbọ́ ohun tó ń sọ lẹ́nu. Ebi ìgbà tí wọ́n náà ń lé ìyàwó ń yàwó káàkiri ni. Kì í ṣe pé ẹ̀yìn ó single àbí pé wọ́n fi rí ẹ̀rùn mú tí ò lọ́kọ kankan ló ń wà lọ́rùn rẹ̀. Ńgbà tó ti wá léèyàn tí ń tẹ̀lé ni, ẹ báwo ló fi ṣe fẹ́ kó wá fẹ́ wọ̀? Kò lè jú tẹ́ni nílẹ̀.
But man tó ń tẹ̀lé yìí, gbogbo ìgbà ni man yìí máa ń gbé different obìnrin wá sí ọ̀dọ̀ wa. Ẹ nà.
Ọ̀sọ́mọ ni.
Ọ̀ṣọ́mọ ni.
Oníṣìnà ni.
Oníṣìnà ni man yìí.
Ah, ó ti yé mi, ó ti yé mi. Ah, ẹ wá wo nǹkan bẹ́ẹ̀ ni. Bí a bá fẹ́ gun òbí sí ni, òbí sì lálẹ́ òun bẹ̀ tààrà.
Bí báwo?
Ọ̀kàrè. Sórí tọ́lọ́run fi ṣe tó jẹ́ pé ọkùnrin tí ń gbé káàkiri ni, èyí máa kó àwọn obìnrin oríṣiríṣi wá sótẹ́ẹ̀lì yín. Ohun tó ṣe rè, ìwọ wá fóònù rẹ, kó wà nílẹ̀ standby. Níjọ́ bá ti gbọ́mọ wá, ya fọ́tò, ṣe fídíò ẹ̀, kó wá mú, kó dà á sí ìyàwó. Tó bá ti dà á sí Ṣìkẹ́mi ni wọ́n bí dá. Obìnrin wo ní ó rí irú rẹ̀ tí inú rẹ̀ ó dùn? Kíá yóò máa kóró ojú náà rẹ̀, yóò máa ru, yóò máa ru sọ́mọ ọkùnrin tí ń fẹ́ ni. Ìwọ wá wọlé bíi kọ̀ǹsólà, ọ máa kọ̀ǹsólà ẹ̀, ọ máa tẹ̀rọ̀ pẹ̀tẹ̀ sí nkùn. Bó bá ti ń ṣe ní báyìí, ọ máa gbé tọ̀dọ̀ tiẹ̀ wọlé, yóò máa insert tiẹ̀, yóò máa insọ̀kan rẹ̀, yóò máa mú tọ̀dọ̀ ti ọkùnrin, yóò máa delete tiẹ̀ díẹ̀díẹ̀. Ló bá tán, ìwọ bá ra gabu fẹ́, lọ bá ra gàbó, lójú bẹ́ẹ̀ lọ.
But scope tó mú wá yìí, ṣó o sure pé ó máa work?
Èmi, kò sọ́gbọ́n tí ò sí nínú orí mi. Erí mi tó ń wò jàjàjàjàjàlá kónkóló yìí, ọgbọ́n burúkú wà ń bẹ̀. Formula One tí mo gbà ní, tó bá ti gbé wọlé bẹ́ẹ̀ ni wọn bí da yọ gbà tiẹ̀, yóò sọ tọmọkùnrin nílẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún ọ. Yóò sọ
Scope tó mú wá yìí, kó bá fi lè work, màá really appreciate ẹ̀ gan ni.
Má sọ tó bá fi lè work. Ó ti work ni ó pé. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Tó bá wá kọ̀ tí ọba tán wá work, á tán lo Formula Two.
Kí ni Formula Two?
Má lọ bẹ́ẹ̀ ni. Já lo one yìí náà. Kọkànlẹ̀ ká lò dáadáa. Ìwọ ni ó ṣe dáadáa. Má lo fóònù tí ó blur. Fóònù tó jẹ́ pé òun gangan original ni. Kọ́kọ́ ṣe ńjọ́ tó bá gbé dúdú wá, tó ń ṣe ńjọ́ tó bá gbé pupa wá, láàbò bẹ̀. Tó bá ti láàbò bẹ̀, wọn bí dá. Iná rẹ̀ ó bàjẹ́ sọmọ ọkùnrin ni mo sọ bẹ́ẹ̀. Ní tó bá ń pọ́n tó ń pọ́n gẹ̀gẹ̀ ni. Kò tó rò ọ̀rọ̀ obìnrin. Eléyìí ti wọlé náà. Ẹ yá.
Tó bá fi lè work, inú mi máa dùn.
Má sọ tó bá gbà.
Kókó mímu jàre.
Òun gbé mọ́tì, ó fi decorate, òun ilé Ọlọ́run. Ṣé lórí ọ̀rọ̀ obìnrin? Ẹni bá torí obìnrin kú ni òwò yẹ gba èèyàn ní ọkọjá lérí sáré rẹ̀. Àti wípé tó bá jẹ́ pé lóòótọ́ tó lè ṣe ohun tí mo ní o ṣe yìí, ṣé má tán? Eléyìí ti di tiẹ̀. Mo mọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Nǹkan tó sọ yẹn, kó bá work, mo máa really appreciate ẹ o.
Ọ̀, wo, ọ̀hà tí ọ̀pọ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Má fọ̀. Ṣé ni ìwọ wá gbogbo ọgbọ́n kò yẹ?
Ṣé mo pé lórí burúkú pèmí sí rẹ̀ yẹn ò fún mi lówó ṣá?
Kò fún ẹ lówó?
Wàláì kò fún mi.
Pèmí sí rẹ̀ ò fún ọ sí àná.
Kò fún mi ṣẹ́ mi.
Kò fẹ́ mi náà ní nǹkan kan.
Sọpọ́lọ̀.
Ajé ń gbọ́.
Wọ́n fún wa mẹ́rin lówó.
And we are in this together.
Okay, báyìí fẹ́ máa ṣe nìyẹn àbí?
Kò yí ọkọ̀ lọ, á bá wọn wí ni, á stop.
Lórí burúkú, ó nìyẹn.
Hey, come here, come here. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fara yín lẹ́nu sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Màá fi ìgbà tí n start sí nǹkan sí lọ́pọ̀lọ́ nísìnyí. Orí yẹn mọ̀ jà fún network.
Kí ló ṣẹlẹ̀?
I want to talk to you both. What's going on here? Àwa mẹ́rin la wà ní duty. Ó dà pé ẹ lójú tì. Ẹ wá gbowó wa tán, ẹ wá kí ẹ. Á kà ní o, ìkà.
Wo má ṣe ojú mínímíní kankan.
Dásọ́jú wọn.
Tó yẹ máa ṣe bí kinní, ìwọ olè, ìwọ ọ̀fọ̀, báwo làwọn mẹ́rin ṣe máa wà on duty tó bá yẹ pé ẹ ní olè, ẹ dẹ̀ níwà gidi? Wọ́n ní ká pín owó, ẹ̀yin méjì, ẹ dẹ̀ dá owó pín láàrin ara yín.
Sọwọ́n lè kankan ní fèrè yìí di ọ̀kẹ́ òun ni jàgùdà.
Ókè wọ́n gángan ni àbí wọ́n ló kóná sábẹ́?
Ṣó ti rí pé nuisance ni ẹ?
Làwọn tó wà nílé àwọn ẹbí ẹ̀ ló wà ní.
Ọ̀dẹ̀ ni ẹ́.
Ọ̀dẹ̀ làwọn tó wà nílé ẹ̀.
Gbé wọn débẹ̀.
Mo ti gbé wọn débẹ̀.
Jáde tán.
Ẹ wo, tó bá ti di ọ̀rọ̀ owó mi kì í play o.
We ain't joking here.
Mo lè kéré báyìí.
When it comes to man.
Breadwinner ni mí, yes. Èmi mo bọ́ bàbá, mo bọ́ ìyá, mo bẹ́gbọ́n, mo bọ́ àbúrò. Ṣé ẹ tó wá
Onígbọ́n gbọ́ boyfriend ẹ̀ tó ní ma mọ̀ délé.
Àti break up, àti break up, èmi àti kọ́.
Ó ti fẹ́ fi bùkátà Ṣé kọ́kọ́ gbé àwọn ilé ìṣẹ́?
Wo, kí ni mo ṣe
Kí ló sọ lẹ́nu?
Kí bọ̀rọ̀
Ìgbà tó fún wa lọ́wọ́, àdèjọ́ pín. Kí ló kó wa pẹ̀lẹ́ yìí?
Ṣé tí máàdì ní ẹ lè tún sọ? Àwọn mẹ́rin wà On duty. Ṣé ọ̀gbọ́n ni?
Gbé wọn débẹ̀ sẹ́. Fílẹ̀, wọ́n fẹ́ sọ ní English ni. Oya, what's going on here? What do you want to say? Hi.
Which time? Which time? Which time? Which time?
Which time?
Which time I asked you the two of you? Which time you collect money? You send money. Àwọn méjèèjì.
What's time around? By this time, by this time yesterday, by this time yesterday, it was running and dandy.
In the time of they gave you money, have you ever sent money for the group?
Kò tiẹ̀ sí wàhálà.
Were you on duty?
Kò tiẹ̀ sí wàhálà, kó bá ti fún yín lówó next time, ẹ lọ fi gbọ́ bùkátà.
No, no.
But presently, owó tó fún wa, àwa ti pín.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ lọ ṣèkó tó wà lọ́kọ̀ yín.
You guys have divided. Is it divided or divide?
Tí wọ́n bá jẹ́ bread, tí wọ́n bá Àwọn bills winner ni.
Ọ̀gbẹ́ni ẹ̀lẹ́yìn tó correct.
Bills winner ni.
Yes.
Ẹ má wọ.
Ẹ win the bills.
Ẹnìkan lẹ́yìn
Ẹ win the bills. Ẹ win the bills.
Ẹ jẹ́ ń ṣe bí fine bara, what's wrong with you?
Ta ló sọ
Ó ń jàgbá, òun náà ń jàgbá.
Tọ́ba tí fáwa náà lówó, àwọn máa dá náà
Sọ fún ètò.
Ẹ lọ fi gbọ́ bùkátà.
Sọ fún ètò.
Ẹ lọ fi gbọ́ bùkátà.
Sọ fún ètò.
Má bá wọn ilé ìpariwo, àwọn ilé ò lọ́gbọ́n lórí ọ̀gbọ́n náà.
Oya, Beauty is crying. Ọmọ mi, Beauty is crying. Lápá mi.
Ṣáwá yìí.
360.
63, ẹ ọmọ mi. Ah.
Ọmọ play. Ṣọ́ ṣeré.
Sórí.
Ọmọ mi.
Owó àrùn.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ ká lọ. Fi wọ́n lẹ̀, má bá wọn fa wàhálà, fi wọ́n lẹ̀, ara táwọn ni, ara táwọn ni, ara táwọn ni gbà.
Wọ́n Ọlọ́run ló kọ́kọ́ kọ́ oríwé ìròyìn bọ́lẹ̀.
Ọ̀gá
Nǹkan tó bá káàkiri.
Ẹ̀kọ́ sì lọ.
Fi wọ́n lẹ̀, má bá wọn pariwo, fi wọ́n lẹ̀, losers ni wọ́n, má bá wọn pariwo.
Ọmọ mi fọyàn tí.
Kájà rẹ̀ ká tún ṣà.
Ìdí lásán ló ní jù ọ lọ. Fọyàn tí.
Filẹ̀.
Ẹ̀rọ òkè ẹ̀rọ pé àwa máa bá yín ṣe ni.
Fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́ wà lẹ́nu iṣẹ́ ń fara yín lọ́wọ́ bí afọ́jú gàǹbàrí. Ó lò sí kọ́ ọmọkùnrin ó ga kó da tó báyìí tí ó gba sọ̀rọ̀ òórùn bí ẹni pé nu àgbọ̀n ní ká sọ́ọ̀sì.
Pẹ̀lú gbogbo owó tó ń jí tó, kò ráṣọ gidi rà.
See me.
Aṣọ ló dúró yìí.
See me.
Ẹ nà ó.
I am straight.
Kúbẹ̀ lọ́rọ̀.
I am tall. I am neat. My clothes is not skills like yours. Are you, what's going on here? Please tell me what's going on here. So there's òyìnbó jù mí lọ.
Handsomeness ló kù fún wọn lẹ̀.
Kí ló kù?
Fún ẹ.
Fún ta ni handsomeness? Ṣé mi handsome? Orí ẹ̀ dàrú.
Ó wà, ó wà.
Ìwọ kọ́ ni mò ń pariwo pé wọ́n ló fine jù. Ó wọ́n gí ìbí olórí burúkú. Ta ni ó kú handsomeness fún? Are you joking?
Ìwọ gan mọ oko mi.
So gbádùn. Ta ló kọ́ ẹ jẹ?
Oko mi jẹ, stop.
Ẹ mo kọ́ ẹja wọ́n yìí lè sọ fún ọ.
Àwọn yẹn lẹ̀ yẹn ti lọ.
Wait, kí lorúkọ bàbá pèmí sí rè iná?
Àmọ́ kí ló kàn mí pẹ̀lú ẹbí ẹ̀ fílẹ̀.
Ó ti sọ ní létí mi kó má yẹn pé àpèfẹ́ lorúkọ bàbá pèmí sí rè.
Àpèfẹ́?
Bẹ́ẹ̀ni. Tí a kọ́kọ́ mẹ́nu kó mẹ́, máa wá orúkọ bàbá ẹ̀ létà.
Wo tí kọ́sítọ́mà bá ti dé báyìí, àwa ni ká máa lọ bá wọn.
Ìwọ àwa gbọ́, obìnrin gangan làwọn kọ́sọ́mà ń kó jẹ. Ìwọ ni wọ́n kó jẹ, mi lè mẹ́wọ̀n fọ́n jíjà. Òróró kíní tó máa ń tẹ̀sára àwọn lọ́fíńdà àṣẹlẹ̀ àwọn òróró gbàlà ń da lóò.
Ìwà mo wálé ni.
Bọ́ọ̀lù àti wá kó powó lé ní.
Ẹ ọlájọ ọláwà ń bẹ̀ kí ni?
Òróró gbàlà náà lẹ máa fi ń dín dòdò. Àánú ẹ̀ ṣe mí.
Fìyẹ́ lẹ̀ já lọ.
Jáde tán tí kọ́sọ́mà bá pé ọ lọ bá wọn.
Kí lọ bá wọn?
Gbẹ gbogbo ìwọ náà kéré. Ikùn yín nìkan ni problem tó ní. Àwọn ọmọ body shame, body shame kan náà pé.
Body shame, má body
Ìwọ náà sọ pé kó handsomeness fún mi, èmi náà rán yún. Sadness ló ẹ wá ṣeré.
Jáde á lọ.
You good? I won't be able to drop you.
Ẹ pàdé mi ní báàsì ẹ, mo ò lè pẹ́ kúrò.
Babe, I don't like what you're doing. You're asking me to book a cab when you can drop me off. You should know the vibe in the car now.
Lẹ́nu tiẹ̀. Olóòsì ń bẹ̀ o. It's okay. I know I should drop you, but I've got other things to do. You know you're my baby. I'll do anything to make you happy. But mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí fẹ́ lọ bá ó dúró dè mí. Owó la fi ń wówó.
Má yà bí tó fẹ́ yà, má bọ̀ mí by straight. Má bọ̀ mí by straight. Ah.
I've sent you money. Come here.
Má dà mí dúró jù.
This way. Then when you get there, just flag a cab. You will be.
No, má yà bẹ̀, má bọ̀ direct ni o.
Àwọn ọmọ kéékèèké. Èmi àti bàbá ilé làbà jẹ́gbẹ́ àbí kí n ju bàbá ẹ̀ lọ. Bọ̀ká bá parọ́, eré wà lọ́wọ́ àwọn ọmọ wọ̀nyí o. Àwọn ọmọ kéékèèké yìí.
Okay, okay. Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, màmá dúró dè.
Olúwaṣìkẹ́mi, ó dé gbọ́n nǹkan tí mò ń bẹ sọ. Ah ah, at least ilé ayé ló bá mi. Kò sí bóbìnrin ṣe fẹ́ wà láyé yìí, ó gbọ́dọ̀ ládé lórí.
Sister mi, times without number ni mo ti sọ fún yín pé mi ò ráyè fún ọkùnrin kankan lọ́wọ́ yìí. Ọkùnrin ò kí ń ṣe priority mi. Ṣé ti gbọ́?
Gbogbo nǹkan tó ti fojú mi rí, ó ti tó for now. I need a break. Ṣe rí business mi tí mo rọra set up yẹn, ìyẹn gangan ló wà lórí ẹ̀mí mi o. Bó ṣe máa grow tó máa di ilé ńlá, òun ni mò ń lé káàkiri báyìí, kò ń ṣọ̀rọ̀ ọkùnrin.
Olúwaṣìkẹ́mi. Tẹ́ṣin bá dá ni, ẹṣin náà la máa gùn. Tọ́kọ bá kọ ni, ọkọ náà la máa fẹ́. Even tí mọ́tò bá gbáyàn, mọ́tò náà la máa fi gbé lọ sílé ìwòsàn. So kí wá ní nǹkan tó ń drag? Ẹ Olúwaṣìkẹ́mi, bá ṣe sọ pé ìlú ilé tó ọkùnrin ò dá, ọkùnrin burúkú pọ̀, àwọn tó dá náà ṣì wà. Ọkùnrin tó sì máa ṣèkẹ́ ẹ gẹ́gẹ́ bí orúkọ ẹ, wọ́n sì pọ̀ ń tà. Ó dẹ̀ gbọ́ nǹkan tí mò ń bẹ̀ ẹ́ sọ, jọ́ nítorí Ọlọ́run ọkọ mi, ó ò lè dálé ayé yìí ṣe. Ẹ business ẹ, ṣé business ló fẹ́ fi ṣe ọkọ? Business ló fẹ́ bímọ fún? Ó lè dálé ayé yìí ṣe ọkọ mi, ò dẹ̀ jọ́.
Ẹ wò, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ tiyín. Tọ́rọ̀ mi ò bá yé yín, tiyín ti yé mi, tèmi dẹ̀ yé mi. Ẹ má worry. À á sọ̀rọ̀ later, sister mi, ẹ má worry.
Ó fẹ́ já mi dànù ni ẹ o. Ṣáàjọ gbọ́ ti tèmi. Èmi mọ̀ wípé bí ìlú yìí ṣe rí tó náà, ó sì máa rí titi ẹ̀. Ṣó ti gbọ́ ọkọ mi?
Mo ti gbọ́, mo ti gbọ́. No wàhálà.
Ok, kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ.
Mà gbà mí lọ́wọ́ ẹ̀gbọ́n mi báyìí ẹ́. Ojoojúmọ́ ọkùnrin, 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 ìgbà wo ló máa lọ́kọ, ìgbà wo ló máa lọ́kọ, ìgbà wo ló máa lọ́kọ. Ṣọkọ níní wá jẹ́ achievement ni.
Pèmí sí rèé. Ẹ kí ló tó ń ṣe báyìí fún mi? Ṣé wọn kì í nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́ ni? Ẹ pè mí sí rèé. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Kò sẹ́ni tó lè gbà kúnbó lọ́wọ́ ọmú wọn. Èmi mo ní ẹ, ìwọ dẹ̀ ló ní mí.
Wo, fara ẹ balẹ̀, kó ń dòkun ọ̀pájá, kó mọ kó o péjọ. Ogun kan ń wó wèrè sàn, gbogbo nǹkan tó ń sọ yẹn, báńdàdà sí ni, rubbish ló ń bá mi sọ.
Pè mí sí rèé. Eh, why you doing this to me? Ṣé bí mi àti ẹ ṣe bẹ̀rẹ̀ relationship wa lélẹ̀ ni? Ẹ pè mí sí rèé.
Wo, má ní mi lára, mo busy.
Bá mú fóònù mi. Kí ló kọ́ làtẹ́?
Ẹ̀hẹ́n. Ah. Ní kí ni?
So gbogbo nǹkan tó fi ń fún mi latitude lélẹ̀. Àbájọ.
Bá mú fóònù mi jọ.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀.
Bá mú fóònù mi jọ.
Kó sì sọ̀hún.
Màá wo bó ṣe rí. Ẹni tá a fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó tún fi epo para. Rubbish.
Ó dẹ̀ ṣọ́ àpò òun kankan.
Mo mú kankan jàre, mo wà okay. Tí mo jẹ́ pé mo kàn tiẹ̀ ṣe kúrò nílé, pé kí n má bàa máa ronú.
Ìrònú kẹ́ ẹ̀. Má ṣe rẹ léṣe pẹ̀lú rònú. Ẹ́ mo dẹ̀ ṣọ́ pé ọ̀rọ̀ bọ̀bọ̀ Pèmísírè náà ló fẹ́ ṣe é léṣe. But come to think of it, ṣó ti pè rárá ṣá?
Pẹ̀tà ni. Ṣé nítorí pé bí mo ṣe ń pè báyìí kò pick call mi, ẹni tí ò fún mi láttention, different excuses ló ń fún mi. Àti wípé the last time tí mo lọ sílé ẹ̀, ó dà pé ó ti ní ẹni tó ń tẹ̀lé mi. Mo rí picture obìnrin bẹ́ẹ̀ tó dẹ̀ strange sí mi.
Lóòótọ́?
Yeah.
Ẹ Pèmísírè, ojú ò fọ́, ojú ò dùn. Ta ló máa rírú ẹ̀ tá a sọ pé òun ò rọ́mọ? Ah, wo, má gọra ẹ o, ó ń bọ̀ wá báyìí, ó lè má fi ẹni yẹn while away time, but nǹkan kan wà, advice kan wà tí mi lè fún ẹ. Ṣé o ò lẹ́nìkan tó lè pè kó bẹ́ẹ̀ bá sọ̀rọ̀? At least kò sí bí èèyàn ṣe lè ní wèrè lórí tó á lẹ́nìkan tó máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Well, ó dẹ̀ wá rí yẹn sọ. Mo mọ university mate ẹ̀ kan tí mo lè fi.
Good one, good one.
Màá look into it.
Ah, má look into it. Wá tètè mú àṣìṣe. At least kínú tiẹ̀ náà lè dùn.
I hope so.
Ó ní smile sí mi, kí ló tó ń ṣe báyìí náà?
Mo fún mi lè jọ.
Wàá mú nǹkan sìn.
Mo wà okay for now.
Wàá mú nǹkan, má ṣe bẹ́ẹ̀. Ah. Barman.
Pèmísírè.
Adé.
Èmi ni mo sọ pé mo fẹ́ rí ẹ pé ká ríra. And it's
Okay.
Because ó wà important ni. Fèyíkẹ́mi ló pè mí. Yes.
Fèyí pè ẹ́?
Yes.
Fèyí fúnra ẹ̀ ló pè ẹ́?
Ó dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. In fact, at first, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kàn wò pé ṣọ́rẹ́ mi wà at fault ṣá. Gbọ̀ngbà tọmọ yẹn máa land tí mo farabalẹ̀ fún tó sọ̀rọ̀, tí mo gbọ́ àwọn nǹkan tó fẹ́ sọ ni mo rí wípé ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ò lè ṣe ju nǹkan tọmọ yẹn sọ pé òun ti ṣe lọ. Ṣé èèyàn nífẹ̀ẹ́ èèyàn kó wá di ogun ni, àbí kéèyàn wá sọ̀rọ̀ ẹ̀dẹ́rù ni? Ah, ọmọ yẹn lòun máa pè ẹ́, ò ní gbé call. Òun wá ẹ wá ẹ wá ẹ títí títí tí o kàn make ara ẹ unavailable ni, pé kí ló ṣẹlẹ̀? All because ọmọ yìí nífẹ̀ẹ́. Kí ló ṣe ẹ́ náà? Ah, ọmọ gidi mélòó ló wà ń gbòòrò? Ọmọ gidi lọmọ yìí náà. Kò sẹ́ni tó jẹ́ kí n gbàdúrà pé kọ́lọ́hún mú òun kó mú òun pàdé ọmọ alálùbáríkà, ọmọ gidi tó jẹ́ pé òun máa fẹ́ sílé, tó máa máa mú nǹkan rere wá fóun, tó máa máa wà pẹ̀lẹ́, tó máa máa jẹ́ kí inú òun dùn. Irú ọmọ bẹ́ẹ̀ òun ni Fèyíkẹ́mi. Òun ló wá ń ṣe báṣubàṣu, ló ń ṣe bó ṣe wọ́n yẹn. Kí ni problem ẹ̀ náà? Kí ló ṣe é? Ah, mo sọ fún un, mo ní kó má worry pé má bẹ́ẹ̀ sọ̀rọ̀, because mo mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ó wrong, ó wrong. Ó lè má fọ́bìnrin ṣakọ bẹ́ẹ̀ náà. Tọ́mọ yẹn bá fi lè bọ́ ọmọ ẹ lọ́wọ́, pèmí sí rè. Tọ́mọ yẹn bá fi lè bọ́ ọmọ ẹ lọ́wọ́, wàá ní mi ṣe ẹ, wàá pẹ́ kó tó rí mi o.
Adé, ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
Ń gbọ́ ẹ̀.
Èmi àti Fèyí a lè fẹ́ra wa. Èmi àti Fèyí a lè fẹ́ra wa, of course. Ok, wọ́n náà wò mí. Ibo ni mo ti ń ṣe? Èló ló ń fún mi as salary níbi tí mo ti ń ṣe barman? Tí ó yẹ pé every time ní Fèyí máa ń béèrè owó lọ́wọ́ mi. Ok, ìwọ náà wò. Tí kò bá ṣe pé èmi àti àjọ dàgbà, àjọ ṣe kékeré, gbogbo tòkè tilẹ̀ tí mò ń wọ̀ yìí, ọlá ẹni náà. Ṣé ok, iye tó ń fún mi as barman ni mo fi ra ọgbẹ́lẹ̀? Èló ló ń fún mi tó yẹ pé ọmọ kan ló tún máa gba gbogbo owó tí mò ń ṣiṣẹ́ fún? Èmi àti Fèyí à ní nǹkan kan together, a lè fẹ́ra wa. I'm just telling you this because you are my friend.
See, see, see. Ó normal kóbìnrin bill ọkùnrin. Ó normal. In fact, ọ̀rẹ́ sọ̀rẹ́ gan bill ara wọn. Ọ̀rẹ́bìnrin èèyàn lè bill èèyàn as ọ̀rẹ́. Ká má wá sọ ẹ àwọn méjì tó ń fẹ́ra wọn pé ìyàwó ẹni tó ti mọ̀ pé okay o, girl yìí ó love ẹ o, ó nífẹ̀ẹ́ o, kẹ́ fẹ́ra yín nìkan ló kù. Ká má wá sọ ọ̀rọ̀ èèyàn báyẹn, kí ló wà ń bẹ̀? Tó bá mọ̀ pé ò ní lọ́wọ́ at that moment, ìwọ ló máa mọ bó ṣe máa calm ẹ̀ down, tó máa scope ẹ̀, tó máa fi one or two sí lórí, tára ẹ̀ máa fi balẹ̀ pé okay, for now kò sí, but very soon ó máa wà, tó máa pọ̀ jaburata, tó máa ṣẹ́kù, tó máa ṣe nǹkan tó bá fẹ́. Kó ló máa mọ bó ṣe máa sọ, kò ń ṣe pé kó máa make ara ẹ̀ unavailable láì ṣe Davido. Ah, kí ló ṣe náà? Ah, ìwọ ló mọ bó ṣe máa ṣọ̀rọ̀ ara ẹ o. Ah.
Adé, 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 ẹ̀mí ló mú pè ẹ́. Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Kí bá máa fún Fèyí lówó ní gbogbo ìgbà, kì í ṣe ibi tí mo ti ń ṣe presently. Wo, jẹ́ ká fi ọ̀rọ̀ Fèyí, jẹ́ ká fi lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn CV mi tí mo ní kó bá mi submit sọ́fíìsì yín, báwo dẹ̀ ni?
Ọ̀rọ̀ mi ò ní ìtumọ̀.
Wo, jẹ́ ká sọ nǹkan tó wà important.
Kò wà important.
Ọ̀rọ̀ Fèyí kò wà important. Ọ̀rọ̀ CV mi tó bá mi submit yẹn ló wà important. Ok, ṣé ibi tí mo ti ń ṣe yẹn, ṣó pay wọ àsọ̀rẹ́ mi?
Ó dà, mo ti gbọ́ ẹ.
No, ṣó pay wọ?
Mo ti gbọ́.
Wọ́n máa ní òkè bò lọ́rẹ̀ tí ń jẹ́ kó ní ẹ, ó ń ṣe as barman.
Mo ti gbọ́, kò Máa A ní mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́ ẹ, ìwọ má worry, màá pè ẹ́ later, ó lè má lọ.
Ó ń ṣe as barman. Fẹ́ kí èmi náà ní mọ́tò bóyá ní mọ́tò.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ó dà, mo ti gbọ́.
Ok, ọ̀rẹ́ mi a máa sọ later. Ó tiẹ̀ gbà, ó tiẹ̀ rántí láti ṣe kùn. Ó dàbò ṣe.
Hey, it's okay. Kò sí wàhálà. Fèyíkẹ́mi, báwo ni? Wo, mi ní parọ́ fún ẹ, mo ti bá a sọ̀rọ̀ o. And òun náà dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé next time tí òun náà bá ti ń bá sọ̀rọ̀ báyẹn, kò máa calm pẹ̀lú ẹ̀, ṣó ti yé ẹ, máa ṣe lágídí, ṣó ti yé ẹ. Tó bá ṣàlàyé pé o need one or two things, tó bá lóun ò ní, you know, you can just be cool with him. Ṣó ti yé ẹ, wàá ní sùúrù fún títí tó máa fi ní, o mọ̀ pé ọkùnrin ni, inú ọkùnrin náà dẹ̀ ní dùn tí ẹni tó ń fẹ́ àbí tó nífẹ̀ẹ́ sí tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ó bá lè ṣe fún at that moment, ó mọ̀ òun náà ní feel good, so ó lè bọ́ sí kanra àbí kó dàbẹ́ ní pé ó ń react bákan bákan. So ìwọ ni mo kàn máa rọ̀, ṣó ti yé ẹ? So kò sí problem, màá tún sì máa bá sọ̀rọ̀ náà, ṣó ti yé ẹ, but mo kàn ní kí n jẹ́ kó mọ how far sí ọ̀rọ̀ tá a sọ tì náà ni. All right. Kò sí wàhálà, kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe. So take care. All right, bye.
Jọ, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó wá fi hàn mí?
Ẹ fídíò máa nìyẹn ni.
So?
Ṣìkẹ́mi, máa ní time waster ni. Kò ní ẹ fi ṣe nǹkan kan. Ó kàn ń waste time ẹ ni. Okay, look at me. Single man ni mí. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ sílé ni.
Mr. Promise, mo ti sọ fún ẹ láìmọye ìgbà yìí pé mi ò ní interest nínú ọkùnrin kankan. Àti wọ́ àti man tó mú picture ẹ̀ wá yìí, mi ò ní interest nínú ẹ̀yin méjèèjì. In fact, mi ò ní time fún ọkùnrin kankan. Ṣó ti yẹ? So gbogbo eléyìí tó mú wá yìí kò kàn mí now. I don't care.
Wo Ṣìkẹ́mi, man tó ń sọ̀rọ̀ yìí, every day ló ń gbé different ladies wá sí ibi tí mo ti ń ṣiṣẹ́. Every day ló ń gbé obìnrin, different obìnrin wá sí ibi tí mo ti ń ṣiṣẹ́. Mo ò lè lajú mi lẹ̀ kọ́kùnrin kan máa kàn waste time ẹ̀.
Sí, kò sọ́kùnrin kankan tó ń waste time because mi ò fún ọkùnrin kankan ní time mi. Ṣó ti yẹ? Kò bá gbé oríṣiríṣi obìnrin wá, kó kúrò lóbìnrin kan, kó tún bẹ̀rẹ̀ sí máa gbé ọkùnrin. I really don't care, okay? So please just take your phone, okay? Tó bá mọ̀ pé òun ní nǹkan kan tó wà important tó fẹ́ ṣe lénìí, please excuse me.
So pẹ̀lú gbogbo evidence mo fi wọ̀nyí, kò move ẹ?
Nǹkan kan ò move me. Anything will move me. Anybody will move me. Ṣó ti yẹ? I don't care about it.
Sorry, talk of the devil.
Pèmí síre. Gbà, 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 gbà síbẹ̀. Ah, pèmí síre. Baby. Àlàáfíà. Pèmí síre. Kí ló ń ṣe níbí? Don't tell me you shop here. Things are here very, very expensive. They're way, way beyond your pay grade. Kí ló ń ṣe? Ṣé wàá run errand mi ni? Ṣé òun ránṣẹ́ ni? Àbó tún ṣe gòkadà? Oh, very well. Hotel tí bá ti ṣe fàájì, he works as a barman there. And sometimes when my car is dirty, he does the cleaning too, and I'll just give him a stipend. Kó fi ṣọrun àjíjà ẹ̀. Ọmọ dáadáa ni o, ọmọ dáadáa ni. Baby, baby.
Excuse me, sir. Please stop that. Please stop. Excuse me, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Chief, please, I don't like this. Mi like ẹ ṣẹ́rí, ẹ wò, mo ti sọ fún yín láìmọye ìgbà pé mi ò lè fẹ́ yín. Mi ò lè fẹ́ yín, mi ò lè fẹ́ ọkùnrin kankan. So gbogbo eléyìí tẹ́ wá ń ṣe yìí, I don't like it. Please stop it.
Baby, béèyàn ò bá rẹ́ni bá lọ máa dàbí ọ̀lẹ ni. Yeah, fine, you are enterprising, but shop ẹ ló dàbí cubicle yìí. Let's spend money on you. It is our calling, our tradition. Wọ́n fi pè wá ní ká wá tọ́jú obìnrin, ká náwó fún obìnrin. Bàbá tí ẹ jèrè bọ̀ láti bẹ̀, kókó wá, kókó ní ṣọ́ọ̀bù sí every nooks and cranny Lagos State. Kọ́ máa pẹ̀lú ọ̀sán wa ní pé ìyàwó ṣe kókó sáré níyàwó, ìyàwó ṣe kókó sáré níyàwó. You don't like it that way. You will love it.
Ẹ stop, ẹ mú gbóyò ni. Ẹ mọ nǹkan, ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin méjèèjì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind, bóyá ẹ lè excuse me because àwọn customer mi wọn ò ní pẹ́ dé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló ń jẹ́ yìí méjèèjì? What an insult. Tí wọ́n fẹ́ excuse barman àbí gokada tó dúró ní kó máa lọ tí wọ́n fẹ́ lọ. Ah, you cannot say, yóò lè kó mèmí àti ẹ̀ papọ̀ náà. What an insult. Ìyẹn ló jẹ́ kí n wá bí jókòó sí tó bá ṣe tọ́nu witness bus yẹn kó wá bá mi níbi tí mo wà. Ah, my baby, my baby.
Ah! Wà lágbára o. Hey. Ah, baby, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ṣì ń múra lọ́wọ́ ni.
Àwọn kí ló dé?
Kí ni nǹkan tó ń dá wọn dúró?
Ah, No problem, no problem.
Ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Kò sí wàhálà, no problem. Ah, nǹkan wò pé time ti ń lọ ni.
Mo mọ.
Ah, what? Ta ló ń pè mí yìí? Jọ̀ọ́, hold on.
Okay.
Ah. Hello, àbúrò, báwo ni?
Hello, ẹ̀gbọ́n.
Eh?
Ah, ẹ kú o, àìrí ni àbéèrè ẹni o.
Ah, ìwọ náà béèrè mi.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ṣé àlàáfíà ń gbogbo Canada wà?
Àdúpẹ́, àdúpẹ́.
Sótútù ni ọ̀wá pọ̀ jù.
Bó tútù bá wá pọ̀ tó fẹ́ daṣọ bò mí ni. Ìwọ náà kúkú ń béèrè èèyàn, èmi mo máa ń béèrè ẹ̀.
Ta ni èpè yín? Ta ni èpè yín tó yẹ pé ẹ̀ẹ́dẹ́ tí ń faṣẹ́ lọ̀tún lẹ́ẹ̀ máa faṣẹ́ lóṣù ẹ wá
A gbọ́dọ̀ mọ́ faṣẹ́ lọ́tún faṣẹ́ ló ṣe iṣẹ́ lóògùn ṣẹ́ ẹ̀.
Àwọn ará Nàìjíríà sì ráyè pépè jẹ yín lọ.
Ẹ ńgbà tẹ́ ẹ̀ busy, àìníṣẹ́ ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin Nàìjíríà náà ni ó jẹ́ wọn jẹ́ kẹ́ ẹ máa pè mí gbogbo gbà. Tẹ́ ọ bá níṣẹ́ ni ò ní máa pè mí gbogbo gbà.
Àwọn ẹ̀yìn ẹbí mi nǹkan ń bẹ̀.
Àlàáfíà la wà.
Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀ òjì.
Ok.
Ó ní tí mo torí ẹ̀ gangan pè yín.
Ẹ jẹ́ á gbọ́.
Kí ni ẹ̀yin star tọ̀sẹ̀ àbí kí lè ń pe kí ni wá?
Starboy àbí kí ló pè é?
Mi ò ṣáà láì gbogbo nǹkan báyìí, ṣá máa tún máa lọ dúró dọmọ yíbò ní ẹni ẹlẹ́ni ti dúró látàárọ̀.
Èní kọ́ ló ti mọ̀ wá ara lé ẹ̀.
Status. Oh.
Ẹ mo rí ẹyin ọmọ kan bẹ̀ tẹ kí pé kú ọjọ́ bí báyìí tó tọmọ náà sì rẹwà dáadáa báyìí.
Ọ̀rẹ́ ìyàwó mi bí ni.
Ẹ ọmọ wa wò pé à bó ló ṣe jẹ́ sí ẹ bá ń bá a sọ̀rọ̀. Ẹ kẹ́ni kó jọ ohun tèmi ní ẹ kúkú ṣe fún mi látọ̀dọ̀ ìtẹ́ ẹ ṣe kóun ó ṣe fún mi gẹ́gẹ́ bí obìnrin kó gbé mi wọ Canada.
Ok. Òun ò ṣiṣẹ́ kágò, ó sì ní kó gbé ọwọ́ Canada. Sọ́nà wọ́n ń kẹ́rù ni.
Ó bá gbé mi wọ Canada kó mọ̀ pé lágbára Ọlọ́run ọba gbogbo owó tí bá ń pa òun nìkan ni ó máa jẹ, òun ni ó máa ná.
Èyà.
Tó bá sì wá di pé èmi náà ti fẹsẹ̀ rinlẹ̀ dáadáa tán tí mo bá ti gbàwé, èmi náà wá ṣẹ̀ máa ka owó tèmi náà ṣẹ̀ máa wá tọ́jú ẹ̀.
Ó dà.
Lédè kúkúrú tí mo ń gbìyànjú àti sọ ni pé kì í ṣe pé mo fẹ́ yọ jẹ, mo fẹ́ fẹ́ gangan ni kí èmi àti ọ máa fẹ́ra wa.
Ok. Ó yọ jẹ, ọ fẹ́ jẹ tán pátápátá àbí?
Kó kúkú gbé mi wá Canada ká bẹ̀rẹ̀ lọ́kọláya ní sòṣe.
Ọ̀rẹ́ ń yé mi. Ok.
Kódà tó bá ti lẹ́ni tí ń fẹ́ tẹ́lẹ̀ gan kó yíwọ́ ẹ̀ dànù.
Kó yíwọ́ ẹ̀ sí BRT àbí? Ẹ ti ń fẹ́ tẹ́lẹ̀ torí títí ẹ.
Ẹ gbọ́. Tọ́lọ́run bá sì wá bá yín ṣe tó ẹ pọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yín gangan ni.
Ok.
Bẹ́rù bá ń bà yín, ẹ jẹ́ ń bá a sọ̀rọ̀.
Ah, kò sí lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹ̀rù ṣe wá bà mí, ẹ̀rù ọgbọ́n bàbá lógun rí, kò sí lẹ́gbẹ̀ẹ́ mi.
Àmọ́ mo fẹ́ràn ọmọ ni.
Ọ̀dà.
Ẹ bá mi jíṣẹ́, ẹ gbọ́. Ẹ̀hẹ́n, èyí ni gangan ló jẹ mí lógún jù.
Mo ti gbọ́. Ẹ.
Ń gbọ́ yín.
Ẹ kí ló tún kù? Kí tó ní? Sórí máa gbọ́ ọmọ tó ń pariwo pé o fẹ́ fẹ́, o fẹ́ fẹ́ yìí, o ò lè dẹ́rù ọmọ ìgbé. Ah, o ò lè dágbé ọmọ yìí ju ẹ lọ gbogbo ọ̀nà. Ọ̀.
Ẹ̀yin ẹ̀bọ̀dẹ má sọ bẹ́ẹ̀ ni ó jẹ. Ẹ kí ni ń gbé tí ó ti ń gbin? Ẹ dákun, ọ̀pọ̀ jù mí lọ, ọ̀pọ̀ jù mí lọ. Ṣé wọ́n dòkúta mẹ́rù tiẹ̀ ni? Wọ́n bá dòkúta mẹ́rù tiẹ̀ gan-an, á kó ẹyin jígà tí wọ́n fi ń fọ́ kúárí lọ́wọ́, á fọ́.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ wo bó bá tiẹ̀ rí tẹ wa yìí gan-an yóò ju tẹlòmíì tí bá ń fẹ́ lẹ̀.
Ìyá, ó dáa.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ó dáa.
Mo mọ̀ wọn ará ilé mi, kò yẹ kó máa dùn ẹ́, kò yẹ kọ́rọ̀ ẹ̀ jọ ẹ́ lójúmọ́. Ó ṣàmọ̀ pé kò like ẹni tálàyé ń fẹ́, kò like máa yẹn. Ó máa ń sọ fún ẹ pé òun kò máa yẹn jẹ. Nǹkan tó yẹn ṣe gbogbo nǹkan tó ṣe, èmi kàn ń wọnú lélẹ̀ kan ni.
Lóhun tí ò sí nílé ọkọ.
Ìwà wèrè, ìwà wèrè pọ̀ lórí ọmọ yẹn. Ó ní bàbá bá ń gbé sí ni.
Tóun náà bá rẹ́ ẹyọ kan, ṣé kò ní í bẹ́ mọ́?
Má dá lóhùn jàre ẹlẹ́lẹ́yà.
Wo ọmọ tó ṣẹlẹ̀, mo busy báyìí, mo fẹ́ ṣe nǹkan, ẹ máa wá pè ẹ́ padà, só ti yé, màá pè ẹ́.
Ẹ fẹ́ ṣe nǹkan. Ẹ ọ̀dà. Ẹ sáà jíṣẹ́ ilé tí mo kọ́kọ́ sọ fún yín lè lọ ṣe pàtàkì.
Mo ti gbọ́.
Ẹ bá má fún mi lówó.
Mo ti gbọ́, màá jíṣẹ́, mo ti gbọ́. Ó dáa, all right. Wàhálà ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ orí ẹ̀ ni ló ń sọ.
Òun wá lè dẹ́rù ẹ̀ gbé.
Kò yé mi tí mo sọ fún nìyẹn. Sáà ní dandan òun fẹ́ gbé, òun fẹ́ gbé.
Alábọ̀dá yìí pọ̀.
Wà ó, kí la fi sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ sí báyìí?
Mo dé dáhùn torí Ọlọ́run. Èmi ò like orúkọ báyìí o.
Wọ́n gbogbo yẹn ò rí rí ẹ̀, orí bí yí sí jàre. Mọ̀ pé ó ń gbá lórí ọmọ yẹn. Friendship mi, ọ̀rẹ́ mi o, you look super dope.
Thank you. And you too.
Ẹ rẹ sẹ, ẹ kú tọ́jú sá.
And you too. Thank you. Okoro dà.
Ó ṣàmọ́.
Mi ò like orúkọ báyìí. Rọ̀.
Àìwọ́ ló ń ṣe party náà, àìwọ́ ló ń ṣe birthday lẹ́nu.
Ó fẹ́ múra tán ni ó ń wọ pátá lọ́wọ́.
Ah, okay. How you doing?
Since now, you just keep us waiting. Eh?
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Yálọ. Àbúrò mi yẹn sì ń béèrè ẹ o. Ó dáa. Okay o. Ah.
Ọ̀rẹ́, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, practically I can't do anything because scope tó ní kí n lò, mo ti lò. Situation tó ń worst sí ni. Mi ò mọ nǹkan tí mo tún máa ṣe lórí Ṣìkẹ́mi. Àbí torí mo ò lówó lọ́wọ́ lọmọdé yìí ò ṣe nífẹ̀ẹ́ mi ni?
Àbí ìwọ náà máa gbọ́rọ̀ tó sọ. À ò lówó lọ́wọ́. Èyí gan lásán tó torí. Ìwọ ọmọ pé owó lobìnrin mọ̀ ni.
But tí mo bá lówó lénìí, mo máa lówó lọ́la.
Obìnrin ò fowó ọ̀la. Owó èní ni wọ́n fẹ́.
Ọ̀la lè pẹ́ jù. Ìwọ náà gbọ́n tí Bíbélì sọ ni, ọ̀la lè pẹ́ jù. Má fi gbàlẹ̀ dọ́là lára ọgbọ́n. Ẹ ti pé ṣé Formula One tèmi kíní burúkú yìí ni kò lò só lò?
Mo lò ó náà.
Kí ló wá dé tí ò ṣiṣẹ́?
Kò ṣiṣẹ́, ṣé bó torí ẹ̀ ni mo yí padà wá báyìí sí pé kò yé iṣẹ́.
Kò work.
Kò work.
Àbíkú màá fẹ́ sọ ológun mi dèké o. Lémi tó yẹ pé gbogbo ọpọlọ mi báyìí, ọgbọ́n ọ̀rọ̀, ọgbọ́n olè, ọgbọ́n èké ló wà ń bẹ̀. Tó yẹ pé tí n bá gbé fọ́múlà lẹ̀ fún yẹn báyìí, jẹ́ ni tó bá ń gbọ́ gbà kọ́ jẹ́. Èmi táwọn èèyàn ní kí n fún àwọn nẹ́mbà láì ṣe wèrè tí màá kàn pé nẹ́mbà kan lérí tí wọ́n bá sì táyọ̀ wà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Kódà n tá bá fi ọ bàjẹ́, ọ̀tọ̀ ní bá ti lè ṣe. N tá ṣe lélẹ̀, n tá ṣe lélẹ̀, n tá ṣe lélẹ̀.
Kí la máa ṣe?
N tá ṣe lélẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ o nífẹ̀ẹ́ ọmọbìnrin tá à ń sọ?
Irú question wo ló tún ń béèrè lọ́wọ́ mi yìí náà? Ṣé kí n bá parọ́ fún gbogbo èèyàn, ṣé máa parọ́ fún ọ̀rẹ́ mi ni? Mo nífẹ̀ẹ́.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì mi rè, ṣé o fẹ́ fẹ́ lé ní àbọ̀kàn fẹ́ ṣàjẹ́ kó gbójú?
Ah, question tó dẹ̀ ń béèrè lọ́wọ́ mi dẹ̀ ń dùn mí ṣá. Mo fẹ́ fẹ́ sílé ni. Mo fẹ́ fẹ́ sílé gangan ni.
Fẹ́ fẹ́ sílé.
Ẹ nà ó.
Kì í ṣe pé ọkàn yọ jẹ, ọ wá àbádọ́n rẹ̀.
Mo fẹ́ fẹ́ sílé ni.
O fẹ́ fẹ́ lé ni.
Ẹ nà ó.
Ó ti fẹ́ ọ. Ẹ ti fẹ́ra yín.
Gbogbo ìgbà ló máa ń fẹnu sọ pé ó ti fẹ́ mi. First scope tó fún mi ò work. Ó tún sọ pé ó ti fẹ́ mi. Báwo lè fẹ́ fẹ́ mi? Okay, kí la fẹ́ ṣe?
Má jiyàn la fàwọ́ dá. Ìwọ sọ fáwọn tó wà ń bá yàn ní pé kí wọ́n fún mi ní ìgò kan sí kí n fìdí ẹ̀ tẹ̀lẹ̀ lọ́ba tán.
Ah, God. Gbogbo nǹkan tí ẹ ò mọ̀jọ́ tí lọ. Ọtí, ọtí, ọtí ní gbogbo ìgbà. Ìtorí ẹ̀ ló yẹn fi mí lọ́kàn balẹ̀ kó mú another bottle wá, kó mú another bottle wá.
Wo ọtí ní máa mẹ́mi reason. Tó bá fi ìgò kan lé ní ìsìn, ó ti fẹ́ mi, mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tó bá wá fẹ́, tó bá fẹ́, tó bá fẹ́, pa mí.
O sure?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Tó bá fẹ́, tó bá fẹ́, kí n má jẹ èèyàn.
O sure?
Tó bá fẹ́, kí mẹ́wàá ó ṣe mí.
Mo fẹ́ believe ẹ. One bottle tó fẹ́ gbà ló jẹ́ kó máa sọ̀rọ̀ ló fi mí lọ́kàn balẹ̀ jàre.
Ní ṣe mí àbí ẹ̀jẹ̀ tiẹ̀ kọ́kọ́ gbà ná. Bá! Bá!
Ọjọ́ tí lọ. Ṣé bèbí yóò sí nílé ni? Adẹ̀jọ́ ní appointment. Ṣé wàá jáde láì sọ fún mi ni? Irú wàhálà wo lélẹ̀? Ọmọdé má kó bá mi náà, níbo ló wà báyìí? Níbo wá ni bèbí yìí lọ báyìí? Adẹ̀jọ́ ní date, àjọ ní appointment náà, láì ṣe pé mò ń sọ fún pé mò ń bọ̀. Ilẹ̀kùn wà títì. Ah, irú wàhálà wo lélẹ̀ báyìí? Irú wàhálà wo lélẹ̀ báyìí torí Ọlọ́run? Bó wá ní Ṣìkẹ́mi gbé fóònù sí báyìí tí mo dẹ̀ ti ń pè é. Gbé fóònù, gbé fóònù náà. Ah, ìyẹn tí wọ́n máa pè wọ́n tẹ̀ gbé fóònù. Hello Ṣìkẹ́mi, báwo ni? Báwo ló ń ṣe báyìí? Mo ti wà nílé ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé an appointment. Láì ṣe pé mò ń sọ fún ẹ pé mò ń bọ̀ nílé ẹ léni. Ó dà, níbo ló wà? Ah, no, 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 no. Across, ẹ jẹ́ kí wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ní kò jìnnà sílé ẹ̀. Màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má worry. Mo ti ń bọ̀ nsìn, mo ti ń bọ̀ nsìn. Ah, kí ló ń ṣe ọmọdé? Ah, kí ló ń ṣe bèbí yìí báyìí? Hello yá, níbo ló wà?
Pèmí sére, mo ti wà l'across, ibo ló wà?
Èmi náà ṣe ń jáde kúrò ní estate ẹ báyìí ni.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ títì náà, èmi ò rí ẹ o. Mo dáhùn! Ẹ gbà mí o!
Dókítà ń bọ̀ wá rí i.
Dókítà kọ́ ni mo béèrè, ọkọ mi ni mo béèrè, ọkọ mi kọ́, ọkọ mi tẹ́ gbé wọnú bẹ̀yẹ, ọkọ mi dà? Ẹ sọ̀rọ̀.
Madam, ẹ calm down.
Àwọn ẹgbẹ́ Àní mi ò fẹ́ dókítà, mi ò ní business pẹ̀lú dókítà.
Dókítà ń bọ̀ wá.
Ọkọ mi ni mo béèrè, ọkọ mi tẹ́ gbé wọnú bẹ̀yẹ. Ó ní mo ẹ kò sọ pé kí ni.
Ẹ calm down. Ẹ kàn máa gbàdúrà, ẹ calm down. Everything is going to ẹ kàn calm down.
Okay, ẹgbẹ́ ẹ, mo fẹ́ kọ̀rọ̀ wá tó jọ gbéra wá sí. Ṣé mo pẹ́ ní kí n calm down? Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ni sọ pé kí n calm down yẹn, ẹ sọ bí ìgbà tẹ́ fẹ́ fún mi níròyìn ayọ̀. Mo ti wá calm down báyìí. Ẹ àǹtí, Àní mo ti calm down.
Ẹ kàn calm down.
Ẹ jọ ṣọ́ ìwọ ẹ̀ kọ́ nìyẹn ni.
Sorry, madam.
Ẹ̀yin ni mo ti wá látàárọ̀. Ọkọ mi tẹ́ gbé wọn níbẹ̀ yẹn.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ríra lọ́fíìsì.
Káríra bọ̀. Ẹ padà wá bí báyìí. Kí ló dé tá lè ríra wá bí? Kí ló dé tá lè wá bí?
Ẹ ní sùúrù.
Ẹ A ní ọkọ mi dà, ẹ kàn sọ.
Calm down. Ẹ jẹ́ ká ríra lọ́fíìsì.
Ẹ má sọ fún mi pé kí n calm down, kí n calm down náà làwọn nọ́ọ̀sì yìí ló ń ṣe gbọ́.
Ẹ ń rọ pàǹdò mi mà.
Ọkọ mi dà?
Ẹ jẹ́ ká ríra lọ́fíìsì. Nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín náà ni ẹ jẹ́ ká ríra lọ́fíìsì.
Ọ́fíìsì yẹn ti nọ́ọ̀sẹ̀ jù.
Kò náà ẹ jẹ́ àgbéra lọ́fíìsì.
Doctor.
Madam, ẹ jókòó.
Doctor.
Ẹ jókòó.
Ah, ẹ wo, mi ò lè jókòó, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Pèmísírè? Òun dà? Pèmísírè dà?
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé by the time tí máa fi gbé wọn débi báyìí, wọ́n ti lose a lot of blood.
Ah, mo dáhùn.
So ẹ dẹ̀ mọ̀ pé àwa dókítà máa ń gbìyànjú agbára wa ni. Ọlọ́run ló ní ìwòsàn lọ́dọ̀. So
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Condition wo ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ calm down.
Ah, don't tell me to calm down. Don't tell me to calm down.
All right, I'm sorry. I'm sorry. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé we tried our best, but we lost him.
Eh? What?
I'm sorry.
What?
We lost him.
You did what? You lost him? No, that is not possible. Yeah, possible now. You no, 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 don't tell me that. Not possible. How can you tell me that? No, excuse me, excuse me. No, no, no.
Hold on.
No, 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 no. I cannot accept that from you. Ẹ wá, ẹ wá, ẹ mọ̀ kọ́tà ìṣe mi báyìí o. Ẹ mọ̀ kọ́mọ́lá jẹ́ pé àwọn nọ́ọ̀sì wọ́n ti gbé fáìlì àwọn òkúta nígbà wọ́n ti ṣìgbẹ́sẹ̀ àwọn ni o. What are you saying?
I understand how you feel. Sheget, I understand you very well, but you need to calm down.
No, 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 no. I am not coming down. I'm not coming down, okay? Do you know what? Just take me to him. Even if I need to see him. I need to see him right now. I need to see him. Where is he?
You will see.
I want to see him now.
Ẹ ní sùúrù.
I want to see him now. Where is he?
Jẹ́ ká ní sùúrù.
Take me to him.
We will do that.
Take me to him.
All right, okay. Hey, madam, madam.
Take me to him.
Madam, hey, calm down.
Take me to him.
And
I said take me to him.
Just let's
Go, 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 go.
Hey, madam. So, àwọn lélẹ̀.
Àwọn
Àwọn lélẹ̀.
Ọkọ tèmi. Kí ló dé tẹ wá daṣọ bò lójú?
Nǹkan tí mò ń try àti explain fún yín nìyẹn nínú ọ́fíìsì. Wípé a lose wọn.
Ẹ stop ẹ stop ẹ sọ ṣẹ́pẹ̀ fún yín ní dókítà. Mo ní ká yẹn sọ yín pé lose wọn mọ́. Stop saying that. My husband is not dead. He's not dead. What are you saying?
Madam, this man right.
Ẹ mọ Ẹ wá báyìí, ẹ wá báyìí. Ṣé ẹ kó lórí burúkú ni? Ẹ̀yin sọ fún mi pé ọkọ mi ti kú.
Ìwọ náà ni ṣe báwọn náà la jọ ń wò yìí bí báyìí, àwọn làwọn méjèèjì ń wò bí báyìí náà.
Ṣé ọkọ mi tí mo bá sọ̀rọ̀ sí tí mo pè tó dẹ̀ dá mi lóhùn lẹ́yìn sọ pé ó ti kú? So tó bá jẹ́ pé mi ò insist láti tẹ̀lé yín wá síbẹ̀, bẹ́ẹ̀ ṣe máa sọ fún mi nìyẹn pé ọkọ mi ti kú, tẹ̀dẹ̀ máa lọ sí lóye. Ṣé wọ́n ṣẹ́pẹ̀ fún yín ni? Ṣé wọ́n rọ yín sí mi ni, for crying out loud?
Madam, madam, mo understand, I get the trauma. Mo understand bó ṣe máa ń ó possible kẹ́ máa feel bẹ́ẹ̀, but you just have to accept the reality. So yeah, we tried our best, but we lost him.
Ẹ máa gbèpẹ́, ẹ máa gbèpẹ́ tẹ́ bá sọ wípé we lost him one more time, ọ̀rá ló máa pa yín. Kí ló ẹ wá ẹ gbé sọ ẹ ọ ọ ọ mo ti mọ rí oyún lẹ̀ ṣẹ́ tẹ́lẹ̀ àbí ẹ kàn máa jígà lẹ máa fi yọ oyún fáwọn èèyàn àbí ẹ gbẹ́nu sọ pẹ̀lú kun yín tó dàbí inú ẹlẹ́dẹ̀. Ẹ gbọ́ ní tì ẹ wọ́n rí bó ṣe dàbí àgbọ̀nmìrègún. Ẹ mọ̀ sọ nǹkan, ẹ mọ̀ kò sí kankan, ẹ mọ̀ nǹkan, mo ń gbé ọkọ mi lọlé. Yes, mi ò lè jẹ́ kẹ́ wá bàtẹ́ mi jẹ́. Mo ń gbé kúrò ní bíbà, màá lọ máa treat nǹkan mi nílé.
Madam, ẹ ní sùúrù, madam. Ṣé sure wípé wà okay ṣá?
Ẹ̀yin lẹ wà okay.
Ṣé sure wípé wà okay? I am telling you as a medical doctor that this man is no more.
You will be no more. You will be no more in Jesus' name. You will die in Jesus' name. You will be the one to be dead in Jesus' name. In fact, you are dying right now. You are dying. You will die. You will die.
What's your problem?
Claim it.
Okay, hold on.
Claim it. You will die.
Hold on. Hello, hello.
Tẹ bá sọ wípé ẹ fẹ́ gbé máa yìí kúrò bíbá, mi ò ní problem. But ẹ máa láti tọwọ́ bọ̀wé wípé ẹ̀yin lẹ gbé body dead man yìí kúrò ní hospital yìí.
Stop calling my husband a dead man.
This man is dead.
He's not dead. He's not dead. He's alive. Baby, ó bá mi sọ fún máa yìí pé you are not dead. Ṣé bí wọn ló bá mi sọ̀rọ̀ náà? Ṣé ẹ̀gbọ́n bó ṣe ń bá mi sọ̀rọ̀ látàárọ̀ ni?
Madam, you need to calm down.
Are you deaf?
You are losing it.
Are you Answer me, are you deaf?
You are losing it. You are losing it.
I don't need to ask you. You are deaf.
Madam, just calm down.
You are you are a deaf doctor. Ẹnikẹ́ni bá mi pé nọ́ọ̀sì kọ́kọ́ bá mi ṣe káàbù. Ọkọ mi.
This man is dead. Sorry, ma.
Ayé fẹ́ bàjẹ́ ṣá pẹ̀lú this man is dead, this man is dead, tẹ́ pariwo. Pẹ̀lú orí yín tó bọ́ ọ̀gùn bí ọ̀nà Ìbàdàn yẹn. Ọkọ mi, ilẹ̀. Ah, Ọlọ́run, mo máa dúpẹ́, mo máa dúpẹ́ ọ tí mo tètè débí báyìí. Baby, can you imagine? Eh? Oh, imagine hospital jákujàku tá a gbé wá. Tó bá jẹ́ mọ̀ kó ṣì tó ṣe mí báyìí lè àní rọ̀ṣẹ́ wá sí báyìí náà. Ẹ dókítà olórí burúkú yẹn ó dẹ̀ sọ fún mi pé he's dead, he's dead, he's dead, he's dead. Ṣé bí wọn ló ń bá mi sọ̀rọ̀? You are not dead. You will not die in Jesus' name. Ah, 20 ọdún, 30 ọdún báyìí, gbọ́yìn òkè gbọ́yìn ni. Ẹni tó bá sọ ipò máa kú báyìí, onítọ̀hún ló máa ṣáájú ẹ kú lágbára Ọlọ́run. Ó mọ̀ nǹkan, máa move ẹ kúrò lọ́sítù yẹn. Yes, we are going home. I will take care of you. Don't worry. Màá take care dáadáa. Gbogbo nǹkan tó ń lò yẹn, gbogbo ẹ̀ kò sí paparazzi kankan bẹ́ẹ̀, ṣó ti yẹ? Màá tọ́jú ẹ̀ dáadáa. À ń lọ lé nìsín. Ká fi ẹlẹ́ bíbá kí máa yẹn má ti sáré gbé lọ mọ́ṣúárì kó tó di pé mo padà rẹ̀. Kí mo fẹ́ ṣe báyìí sí fóònù lọ́wọ́ mi? Because that man, he looks desperate. Mi ò mọ̀ bóyá wọ́n ṣe ritual hospital ni wọ́n kọ̀ ṣáà wò pé kọ́ máa wá àwọn patient tó lè rì mọ́lẹ̀ lóye. Tí wọ́n ní kí n sáré wá cab lọ nísìn kí n tó dé kó má ti gbé ẹ̀sìn. Wí kí mo fẹ́ ṣe báyìí? Ah, what do I do? You know, baby, just hold on, okay? Tó bá ti sọ pé wọ́n fẹ́ gbé ẹ kúrò níbẹ̀, insist that you no follow them, okay? Or you tell them to wait till I come back. Pé tó bá rí ìyàwó ẹ̀, ò ní kúrò níbẹ̀. Do you understand? So má jẹ́ kí anybody fọkọ ẹ̀. Let me go and get a cab. I'll be back.
Lákọ̀sí.
Òkú Kí ló tún ṣẹlẹ̀?
Òkú báwo, madam?
Ẹ jẹ́ á lọ.
Kí ló ṣẹlẹ̀? Báwo ṣe kàtà jọ sọ lélẹ́yìí?
Kí la jọ sọ?
Ok, ẹni pé ara ọkọ yín ò yá, pé kí n máa bá yín gbé wọn lọlé. Nǹkan tẹ́ sọ fún mi nìyẹn.
Ẹ àwọn nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, ara ẹ̀ ò yá, òun lẹ rí nínú wọ́ọ̀dù yẹn, kẹ́ẹ̀dẹ̀ bá mi gbé lọlé, kẹ́gbà méjì lọlé.
Ẹ sọ pé òkú ni mo wá gbé.
Ah, òkú bíi ti báwo? Ọkọ mi ò ń ṣòkú, alààyè ni, kò kú o. Ah, ẹni tẹ rí lórí bẹ́ẹ̀dì yẹn.
Tí mo rí lórí bẹ́ẹ̀dì yẹn?
Ẹ̀hẹ́n.
Kò kú.
Wọn kú náà, alààyè ni. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, ẹjọ́ sójú ń dun gbogbo àwọn èèyàn ni. Gbogbo èèyàn lè sọ pé ṣé ò ń ṣe gìrì ṣá, ẹ má kọlù mí o. Ah, má dákún tara mi. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ nǹkan tó ń ṣe everybody. Ó dàbí ẹni pé orí everybody ti dàrú. I don't understand what is going on. Àti doctor àti nurse, wọ́n dẹ̀ ń pariwo òkú, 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 òkú lọkọ mi, ọkọ mi. Ẹ̀yin náà tún dé ìṣẹ̀dẹ̀ tún sọ pé òkú lọkọ mi, ọkọ mi òkú náà, alààyè ni.
Ok, ẹ mọ nǹkan àti kò fẹ́ yé mi mọ́ o. Nǹkan tó bá ṣe ni tí mo rí yẹn tá a jọ lọ ń sìn. Ah, madam, má yẹ kí n parọ́ fún yín o, wọ́n ti kú.
Ẹ stop ẹ jàre. Ah, máa change ẹ̀bọ yín lọ́wọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ àlọ́ ká lọ gbé wọn jàre.
Ẹ má bínú mọ́, ẹ má bínú. Ká ní pé ìyẹn la ti jọ sọ tẹ́lẹ̀ ni, mi bá ní kí n gbé ẹ ká gbé ambulance wá. Gbogbo àti ò ti sọ̀rọ̀ ambulance mọ́, ẹ má bínú. Nevertheless, kò sí nǹkan tí àwa náà ò lè gbé, ṣe understand? But payment ti change, ṣe understand? Ó ti change. Ìgbà tí mo bọ́ọ̀sì, ẹ sọ pé fún mi ní 60,000. Nísìnyí ìgbà tí mo débẹ̀ ẹ̀ glo kan tí mo rí yẹn, ah.
Ok, èló lẹ wá fẹ́ gbà?
Ẹ̀hẹ́n, ẹ fi 40 sí, kó jẹ́ 100.
100?
Ẹ kó.
100?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ṣọ́kù lẹ fẹ́ gbé ni?
Ẹ̀hẹ́n, tí mo sọ náà nìyẹn o. Ah, sorry.
Ẹgbẹ́ ló sọ̀rọ̀ jàre. Ah, nǹkan tí mò ń sọ yìí pé ṣé òkú lẹni tẹ fẹ́ gbé? Lẹni tẹ fẹ́ gbé yóò ń ṣòkú, alààyè ni. Kí ló dé tẹ wá fẹ́ gba 100,000?
Ah, nǹkan tí mo lè gbà ní.
Ọ̀gá ọ̀dà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ wo, owó kọ́ ni problem.
All right.
100,000 àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, màá fún yín.
Ok, ó ti lọ.
Ẹ máa fún yín.
Ah, ó ti Yes, yeah.
But Mi ò fẹ́ kẹ́ máa pe ọkọ mi ní òkú mọ́. Kò kí ń ṣe òkú, alààyè ni.
Ẹ tí àwọn kú tí mo bá ní orí bẹ́ẹ̀dì sí yẹn ni àbí? Ah, ah, mi mọ̀ pé àwọn lẹ́ ń sọ. Bí mo ṣe wọlé báyìí, wọ́n kàn náwó sí mi ni. Mo ní, ah, mi mọ̀, wọ́n tún rẹ́rìn. Mo ní, ah.
Wọ́n rẹ́rìn sí Akékeré wọ́n sọ.
Wọ́n rẹ́rìn sí mi. Ẹ má bínú, mi mọ̀.
Ẹ̀jẹ̀ wọ́n sọ yín pé ó ti kú, èèyàn tẹ́ ẹjọ́.
Ẹ rẹ́rìn, wọ́n rẹ́rìn sí eyín wọn funfun. Ẹ̀gbọ́n yẹn fà.
Ẹ so ẹjọ́, torí Ọlọ́run.
Ó yá, ẹ yẹ jalè, jalè.
Ó yá, ó yá, ó yá. Ẹjọ́, má jẹ́ kí nǹkan kan ṣe.
Kò sí nǹkan kan tó máa ṣe wọn. Wọ́n rẹ́rìn eyín.
Kágbọ́n má lọ tà
Ó má ṣe o. Pẹ̀lẹ́ ọkọ mi.
Pẹ̀lẹ́ baby. Ah, hey, alákòóbá mà làwọn doctors yìí o. Ṣó fẹ́ kó tí wọ́n bá mi ni? Wọ́n lè sọ yìí pé ọkọ mi ti kú láì tí kú. Ah, tí ó bá ṣe pé mo ti wèrè bọlẹ̀ ní hospital yẹn ni, báwo bá ṣe sọ yìí pé ọkọ mi ti kú nìyẹn? Ṣé bí èèyàn ṣe máa ń kú nìyẹn ni? Ah, ah, níjọ̀wọ́ síjọ̀wọ́, nítorí pé èèyàn rọra ní minor injury, ẹ wá sọ yìí pé ó ti kú. Ẹ tí ẹ check ẹ, ẹ ṣe test kankan fún un. Báwo people yẹn bó ṣe máa ń ṣèrànù nìyẹn, tó kàn máa ba ayé aláyé jẹ́, tó máa lọ announce fún àwọn ẹlòmíì yìí pé èèyàn wọn ti kú, tẹ́ni ò dẹ̀ tí kú. Wọ́n dẹ̀ ń pariwo ó ti kú, ó ti kú, ó ti kú, ọkọ yín ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú. Ok, tó bá ti kú, tó bá báwo ló ṣe máa wà mí báyìí pẹ̀lú mi? Báwo ló ṣe máa wà mí pẹ̀lú mi náà? Ó lè sí mí báyìí pẹ̀lú mi. Ah, mo dẹ̀ ń bá wọn sọ, mo dẹ̀ ń bá wọn sọ, wọn ò dẹ̀ fẹ́ reason pẹ̀lú mi. I don't understand. Ah, wo ọkọ mi, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ o. Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ń ṣe yíyẹ. Lágbára Ọlọ́run ò ní kú. Ẹni tó bá sọ pé kò kú báyìí, ó máa máa nìṣó lọ́rùn díẹ̀ ni. Omi gbóná lọ́lọ́run máa bá mi fi pa. Aburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ, mi ò ní white, mi ò ní gbọ́kú ẹ, mi ò ní fojú sunkún ẹ lágbára Ọlọ́run. Ah, hey, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ wò rèé náà, ẹ wo gbogbo ẹ̀, ṣé bóun ló wà ókè yìí? Look at you. Ah, ah, kò sí nǹkan kan tó ṣe, kò sápá kankan lára ẹ̀. Wọ́n lè sọ wípé wọ́n ti ní l'accident, ó ti kú, ó ti kú, ó ti kú. Wọ́n lè tẹnu mọ́, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú. Wọ́n ṣe ń sọ pé ó ti kú, ó ti kú, ó ti kú yẹn, orí mi fẹ́ dàrú ni pé ọkọ mi ṣe máa kú. Ah, ó ní kú o, ó ní kú lágbára Ọlọ́run. Wo ọkọ mi, sórí èmi àti àjọ máa lura wa gbó ni. Àjọ máa lura wa pẹ́pẹ́. Tó bá ń gbọ́, bàbá ló máa lo màmá gbó. Ìwọ ló máa lò mí títí títí gbogbo eyín ẹnu mi báyìí tí gbogbo ẹ̀ máa fi ká dànù. Hmm? Sorry, baby. Hmm? I love you. Ah, see? Look at you. Sórí ọkọ mi, ó padà lọ sí hospital yẹn mọ́. In fact, ó ò tiẹ̀ ní jáde mọ́. Anything tó bá ti ń ṣe, èmi ni mo máa máa take care. Yes, kò sí nǹkan tí mò ń ṣe. Màá máa tọ́jú ẹ̀. Gbogbo nǹkan tó sọ pé ó ṣe é. Èké ló ní máa fi ra àbóníkí àti kínní tí màá gbé omi kaná, tí màá bá ẹ fi wọ́ gbogbo ara ẹ̀. Kí ni nǹkan tó ń ṣe lọ hospital tí mi ò lè ṣe? Ah, ṣé mi lè tọ́jú ọkọ mi ni? I can take care of you. Kò lè tó yìí now. Mi lè jẹ́ kó wọ́n bá tèmi jẹ́ o, torí tí ò bá ṣe pé mo tètè débẹ̀ ni, wọ́n bá ti daṣọ bo ẹ lójú. Ẹ́, wọ́n bá ti daṣọ bo ẹ lójú. Can you imagine? Ah, hey. Pẹ̀lẹ́, wo bá tẹ̀ ṣe wà yìí, a lọ sẹ́ni wo ẹ̀ lẹ́nu, a jáde, a ṣe anything, bí báyìí la máa wà. Tílẹ̀ máa fi mọ́. Ọkọ mi ti kọ́kọ́ balẹ̀ náà wípé okay, ọkọ mi ti wà lákàtà mi, kò sí nǹkan kan tó ṣe, anybody ò dẹ̀ gbà lọ́wọ́ mi, ò dẹ̀ pa fún mi. So, sorry. Ah, mo ṣe, ṣé Ọlọ́run. Hey, babe.
Ah, baby mi. Yeah.
Here you go.
O ṣé gan.
Cheers to many more years ahead.
Yeah, I actually pray for more good years together in good health and wealth.
Amen. Cheers, baby. Sweetheart.
Babe.
Ṣé o mọ̀ pé mo kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni? Ọlọ́run ló sọ yìí pé mo tètè wọnú wọ́ọ̀dù yẹn. Nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ. Àwọn people yẹn ti fẹ́ daṣọ bò ẹ́ lójú. Láì dé confirm nǹkan tó ṣẹlẹ̀. Hey, Ọlọ́run.
Babe, ọpẹ́lọpẹ́ tí kò bá ṣe pé o smart, smartness ẹ ló save me. Imagine àwọn doctors yẹn, a lot of people ló máa ti declare wípé wọ́n ti kú, tí wọn ò dẹ̀ tí kú. Ọlọ́run ló ní kò smart. Smartness ẹ ló save me.
Ọlọ́run, mo dúpẹ́ o tó jẹ́ fojú sunkún ọkọ.
In fact, nǹkan tá à ń sọ yìí kọ́ làwọn máa sọ.
A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A ṣáà máa dúpẹ́.
We thank God for your life. Ó mọ nǹkan, tí n bá ti ń rí ẹ báyìí, inú mi kàn máa ń dùn, ayọ̀ mi máa ń kún ni. In fact, tí n bá ti rí ẹ, ebi ò kí ń pa mí.
Baby, you know that is why I love you.
I love you too, babe.
In fact, I love you so much. Movie ni mo ń wò láti nǹkan.
Oh, really?
Ó wà very interesting.
Oh, really?
Yeah.
Okay.
Jẹ́ ká jọ.
Jẹ́ ká kúkú jọ máa wò. Kí ni title ẹ̀?
Love in the Sky.
Oh.
Láti mo ti gbọ́ something like that rí.
Wow, very interesting.
Ah.
Baby yẹn, lover girl.
Èmi dẹ́ wà pẹ̀lú lover boy bí rẹ̀.
I love you, baby.
I love you more.
Ah, ìlàkọ̀sí.
Ọkọ mi.
Kàyéfì Lèyí jẹ́ o.
Pẹ̀lẹ́. Báwo ni? Ṣára ẹ ti balẹ̀? Ó mọ̀ pé kó tó di ipa bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ fún ẹ, mo ní mo máa nà ẹ́. Òun lé fùrù kọ̀kọ̀, òun lé fùrù kọ̀kọ̀. Ó ní ẹ ọkùnrin ni ìwọ, ìwọ ló máa nà mí. Ṣé o rí pé mo ti wá nà ẹ́ bá ara ẹ ti balẹ̀? Àbí ọwọ́ mélòó náà ló ṣe tó ti wá nà kalẹ̀ báyìí? Ó sure pé ó ti rẹ̀ ẹ́ nìyẹn náà. Anyway, mo ń wò bóyá kí n lọ dáná fún ẹ so that wàá lè jẹun. Gbogbo okun tó ti lose yẹn kó lè regain ẹ̀ padà. Àbí kí ló fẹ́? Okay, kí ni nǹkan tó máa wish àti jẹ? Ṣé wàá jẹ rice and turkey àbí wàá jẹ òkèlè àti ẹja tútù? Okay, rice and turkey no wà okay. All right, I'll be back, okay? Don't miss me too much. Hmm? I love you. Ọkọ mi, good morning. How are you? Ṣé o sùn dáadáa? Ṣé kò ń ṣe pé sí yìí pọ̀ jù fún ẹ? Because mo ṣetán àti wẹ̀ fún ẹ. Okay? But tó bá pọ̀ jù, jẹ́ kí n mọ̀. And alẹ́ àná kó tó di pé a sùn, ó sọ pé ó fẹ́ gist mi. Kí ni nǹkan tó fẹ́ sọ?
Mi ò gbàgbé, ṣùgbọ́n tí bá ti wẹ̀ tán, tó bá ti cream fún mi, màá gist ẹ.
All right, no problem. Pẹ̀lẹ́. So, tí n bá ti wẹ̀ fún ẹ tán sìn, tí mo para fún ẹ, máa lọ dáná fún ẹ. Kí ni nǹkan tó wish àti jẹ?
Rice, plantain and fish.
Rice and plantain. Babe, why tó ṣe like rice gan báyìí? Rice náà ló jẹ lálẹ́ àná kó tó sùn náà. Ó ṣe jẹ bóyá bí ẹyin àti iṣu.
Okay, egg and bread is fine.
Okay, that's not bad. All right. So, a jẹ́ pé màá bẹ ṣe tíì pẹ̀lú ẹ̀ nìyẹn, àbí?
Good, thank you.
Okay, that's good. Then, so that mò ń wò bóyá tá a bá jẹun tán, tí ò bá rẹ̀ ẹ́ jù, maybe we should go out. Jẹ́ ká lọ, ká jáde, ká lọ ní nice time. Àbí kí ló feel?
Irú ibo lo believe pé ó máa gbé mi lọ?
Jẹ́ n wo ibi tí mo lè gbé ẹ lọ. Mo lè gbé ẹ lọ sí Ẹwàmídì Empire. Ó ní store kan tó wà online, Ẹwàmídì Empire. Wọ́n máa ń ta very lovely things. Although aṣọ obìnrin ni wọ́n máa ń ta. So mo kàn fẹ́ kó sinmi lọ because mo ti ní àwọn nǹkan tí mo fẹ́ rà ńbẹ̀. So kó sinmi lọ, kó lọ bá mi pick àwọn nǹkan tí mo lè rà.
Okay, anyways, tí bá rí àwọn native tí mo lè máa fi rán agbádá, àwọn dàńṣíkí stuff yẹn.
Oh yeah, ó dàbí ẹni pé wọ́n máa ń ta tọkọtaya náà. Mo ti rí aṣọ tí madam yẹn wọ̀ pẹ̀lú ọkọ ẹ̀. So àwọn aṣọ tí èèyàn lè wọ̀ fún event, aṣọ òkè, damask oríṣiríṣi, gbogbo àwọn aṣọ yẹn. So wọ́n máa ń ta aṣọ fún ọkọ àti ìyàwó náà.
Mo máa like láti wà ní native attire.
Of course I know, of course I know what you love now. Okay, so jẹ́ kí n ṣe kíá kí n lọ dáná fún ẹ so that we can go out, okay?
Okay.
Look at you. My baby is so cute. Ah, ah. Ó mọ nǹkan tó máa ń dá mi lọ́rùn nípa ẹ̀. Skin ẹ̀ ni. Black and shine. Ah, ah. Ó ti dùn jù. You're so handsome.
In fact, ìwọ ni ẹni tó yẹ kó máa kì wípé ẹni tí obìnrin pàdé lọ́nà tó bú sẹ́kún gbà tó ní bẹ́lẹ̀ yìí ò bá tiẹ̀ jọkọ ẹni àti ìjálẹ̀ ẹni. Èmi tiẹ̀ wá sọ wípé kò tiẹ̀ lè jálè ẹ̀ because he's mine.
Ó dẹ̀ ń jẹ́ kí n blush.
Okay, yeah, take a back. Kíá, kíá, kíá. To that. Màá lè lọ bẹ́ẹ̀ prepare oúnjẹ.
Jẹ́jẹ́jẹ́jẹ́ o, jẹ́jẹ́ la lè ṣù sílẹ̀ o. Ọmọ pàǹdọ̀rọ̀ jálù èlé ní
Nǹkan kan náà ní ń sọ. Ah. Kí ló dé tí fóònù Pèmísírè ọmọ á sọ switch off? Pèmísírè ò sí lára àwọn ẹ̀dá kan tí máa pa fóònù. Ah, kódà kó má nínú gan yóò ṣàjẹ́ ní hòtẹ́ẹ̀lì wọn. Kò ní jẹ́ kólúwe orí bàbá dúdú mọ́lé nínú ni o. Ah, Pèmísírè, má ṣe báyìí. Kò gbẹ bàbá dúdú ń gbẹ mí.
Láwọn làwọn akọta ilà ìlà tani ní tani.
Táwọn bàlíngà ni nígbà tó kúrò lẹ́nu iṣẹ́ tí wọ́n fi ọ́ sí, ọwọ́ à ń pariwo láwùláwù lákòó ata ìlàbíláìlà tí ó lọ kírun ni.
Kí ló kàn? Pẹ̀lú bí o ti ń bọ̀.
Akàn lọ́kàn mi.
Sorry, I want to ask you a question. You will not put me on the duty.
Nǹkan tó sọ.
Ó ṣe gbọ́ngbà tó kàwé.
Eléèbù kò lò sí wèrè ráàpù fèdè fún lẹ́nu ọ̀kà sórí ẹ pé sórí ẹ pé sọmọ tó ń ṣe, sọmọ tó ń ṣe, ṣé tó ń ṣe mọ̀?
Kí ló ṣẹlẹ̀?
Sọmọ tó ń ṣe, ṣé tó ń ṣe sọ́ da ọmọ?
Sọmọ tó ń ṣe sá.
Ṣé wọ́n mọ tó ń ṣe, ṣé tó ń ṣe sọ́ da ọmọ? Mo bí ọ ni sọmọ tó ń bá sọ̀rọ̀, sọmọ tó ń bá sọ̀rọ̀. Customer is always right.
Ah, ṣé kọ́sọ́mà lélẹ̀?
Yes.
Tó mú jùgò kan rí láyè rẹ̀.
Ah, ọ̀dẹ̀ sọ̀ tọrọ tí lọ́wọ́ mi.
Why you shout your customer? Why you do that?
Nísòrò, ẹni tó fẹ́ bójú mi jẹ́ màá bójú ẹ̀jẹ̀. Èmi tọrọ tírí.
Tí n bá bójú ẹ̀ jẹ́ tó tójú ẹ̀ bá bàjẹ́, wọ́n bẹ̀ yẹn jẹ́ tó bá lọ tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Tí màá wá lọ, ìwọ ti lọ kí n tó lọ.
Ọmọ lọ́lọ́. Ọmọ lọ́lọ́.
Ọmọ làlá.
Yóò kàn án. Yóò kàn án.
Ah, òótọ́ ni. Òótọ́ ni. Àwọn bí ó ti jẹ́ láì bó tilẹ̀ kórí, ọjọ́ jìnnà síra.
Ọdún ni o, ọdún ni o jẹ́ wèrè. Torí tó bá lọ tán kọ́dún mi.
Mọ́mọ́ bí ti ń lọ.
Ọdún ni o lò. Má lọ́jọ́. Ọgbọ́n. Ọdún ni o lò. Má lọ́jọ́ o.
Èmi wá tí mo bá sọ̀rọ̀ báwọn. Èmi wọn kò lò láti fi ọ̀fọ̀ ọ̀pá wú. Ó sì fèrè ìdíjọ́.
Àṣẹ wà.
Ọdún ó sì jìnnà síra.
Àṣẹ wà.
Àwọn wá dákọ̀ mẹ́kẹ́ ni mí. Torí pé mo ga ni mo ṣe máa ń lo hope everybody. Advantage pé mo ga nu. Tẹ́nibọ̀dì náà bá ní agbára microphone, anything náà lè sọ sí ẹni tó jù wọn lọ.
MC.
Sọ ti yọ bá.
Ó ti yé mi.
Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe o. Ẹ jẹ́ mọ̀ tá à ń ṣe o.
Ó ti yé mi.
Hello, excuse me.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Hello, why shout your customer? Why shout?
Now I want to tell you something.
Why shout?
Now I want to tell you something. Àṣírí bí sẹ́ mú gò kan, ó ti tú sẹ́mi lọ́wọ́ ti pẹ́. Mọ̀kàn dákẹ́ nǹkan sọ ni àmì ló ń fetí ara rẹ̀ gbọ́. Ọjọ́ Kúnlé Afọláyan ti sọ pé gbogbo yín o, ẹ lọ wọ́wọ́ tó wọ́n o, ẹ lọ láǹjì tó wọ́n, ẹ mọ tí ẹyọ kan bẹ́, ẹ lè mú fún 5 hours, ẹ fi meet àwọn èèyàn. Ìgbà ni wọ́n ti ń ló ti wọ mainland lọ, ló ti mú bí àkọ́kàn káàkiri gbogbo abúlé ẹgbà. Kí ni ti ṣẹlẹ̀?
Sọ wọ́n máa sack ẹ pẹ̀lú bó ṣe ń ṣe.
Sack who?
They sack you.
Sack who?
They sack you.
You gonna sack me?
Ẹ lọ́ mà ẹ sà kí lẹ̀ ń gbọ́ wá tẹ wá dúró sọ́ndà antenna burúkú báyìí.
Ẹ wo, èmi ò mọ̀ pé area òfò ni. Tí n bá mọ̀ pé area òfò ni, èmi náà ò ní dúró sọ́ndà rẹ̀. Èmi ò mọ̀ pé èèyàn Ọlọ́run lẹ́yìn o. Ah, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín, ayé yín ò ní da, ayé yín yóò jèrè, ẹ jèrè mọ́. Ẹ dákun, èèyàn kan, ẹ bẹ́ẹ̀ jẹ́ fi wèrè lẹ̀. Ẹ mo béèrè èèyàn kan.
Obìnrin lé o.
Pèmí síre.
Obìnrin lé o.
Òun mo wá wá, mo ti ń pagbo ẹ̀, pagbo ẹ̀, pagbo ẹ̀, switch off láago rẹ̀ ń sọ. Pèmí síre èyí sì pa fóònù. Wọn wá wò pé ntọ́ bá mú pa fóònù, bóyá ó bìsì ń biṣẹ́ ni, kí n wá yọjú sí n tí mo torí ẹ̀ wá nìyẹn, kí wèrè yìí tó máa yẹnu.
Súsọ, súsọ, ọ̀rá
A ní kò ní sùúrù. Ah, ẹ wo jáde bàbá, he didn't busy, ẹ get ẹ bẹ́yẹn. All I know ni pé àná náà ni mo ti sọ ẹ̀ last. Ó yé yín.
Ọwọ́ abiṣẹ́ lánàá.
He came.
Kò wá wá lé ní.
He didn't come lónìí. Ó ti yé yín, so I couldn't saw him and kò tiẹ̀ yé mi yìí tí fẹ́ kó fìrìfìrì ẹ̀.
Ẹ sì ṣe bóyá ẹ mọ̀rin àbí ọba yẹn kan ní nǹkan kan tó fẹ́ lọ ṣe tẹ́yìn mọ̀ ń pa àbí bò ni.
I don't know bearing. Mi ò mọ bearing.
Ẹ jọ, tó bá kọjá yín lówó ní ẹjẹ mọ̀.
Ìyàwó ẹ̀ mọ́.
Mi ò láìdí, I don't have.
Ẹ jọ, tó bá jẹ yín lówó ní ẹjẹ mọ̀.
Bí ẹ sọ̀rọ̀ náà.
Tó bá pè mí sí gbogbo ra mi sí, kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá lóhùn, òun náà fẹ́ belong ni nígbà táwọn ò ti dá sí ni ń jọ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ti gẹ̀ẹ́tì ẹ.
Ọmọ ẹgbẹ́ tí mo ṣe, who goes you?
Ta ni wọ́n?
Ta ẹ, do you know me?
Ta ni ọ́?
Ta ló who goes you? Wojú mi.
Èmi ni who goes you.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Òyìnbó yẹn go kò, you didn't correct.
Ìdíndín àmì kẹra tiẹ̀ ìmẹ̀rún òfò tó ń dé lájọjọ́ tí ò ní tán ìdíndín.
Àìkọ̀sà ìbọn ló ti kẹ́ ẹ. Ẹ sà, ẹ wojú mi ní kẹ́ ẹ
Mo ti rí, mo ti rí, mo ti rí. Ẹ dákun, ẹ báwo mo ṣe lè rí n tó dùn mí gẹ́gẹ́ lọ́wọ́ tí mo wà yìí gẹ́gẹ́ ni mo fẹ́ rí Pèmí síre.
Ẹ sà, ṣé kí n má tàn yín? I couldn't know how you are going to sọ ọ́. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè sọ ẹ̀.
Àjà, kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀ gan? Ẹgbẹ́ mi débẹ̀, kí ló ṣẹlẹ̀
Ó sì ṣe pàtàkì o.
Kí ló ṣe pàtàkì?
Ẹ má dá sí i, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì kí n rí, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Bó lẹ ṣe
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Bro, bro to bro.
Ẹ já ṣe báyìí, kò sí wàhálà.
Bro to bro.
Ah, kí ni? Wọ́n yàn ọmọ mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n rán mi sí ọ̀nà àbí wọ́n rán mi sí ọ̀nà?
Ṣé wọ́n yẹ pé owó ni?
Ló ṣẹlẹ̀ gẹ́gẹ́.
Bóyá fẹ́ pé wo ni.
Lọ́wọ́ wèrè wo ló Yóò gbọ́rọ̀ ẹ wò ti yé mi.
Ọ̀rọ̀ lọ́wọ́ ni ẹ sá.
Alágídí.
Ẹ wò, tí ẹ bá padà rí, ẹ sọ pé mo béèrè ẹ.
Onígò kan.
Bóyá kémi gangan lọ wò ń lé ná. Tí n bá ti wá wò ń lé, tí n bá ti rí, tó bá jẹ́ pé ó kọ́kọ́ wá bí iṣẹ́ ni, ẹ jẹ́ mọ̀ pé ẹ ti rí o. Ṣẹ́rẹ́ lérí ibú yèmí ọ̀fẹ́ sọ̀rọ̀ torí máa tọrọ ọtí.
Tani ẹ?
Tó tọrọ ọtí lọ́nà.
Ìgbà èmi tọrọ ní. Sọ ìjọ tí mo ti wá tọrọ tẹ́sùn lómi tí mo fi tọrọ tí náà sọ fún mi.
Ah, ṣé mi ò fọ́n?
Ó fún mi láti.
Èmi ò fọ́n ní stout.
Stout tó dànù tẹ́sí tó dànù tẹ́sí tó wá
Abẹ́ máa gbọ́ wèrè stout dànù. Tí mo gbé small stout. Tí mo gbé small stout tó ní it's drunk it.
Drunk it.
Tí mo gbé small stout tó ní nílé ọlọ́wọ́ ẹ̀.
I wasn't drunk it intentional.
You drunk it.
I was depressed that day. Mo dẹ̀ nídìí nǹkan máa rẹ́ dojú mi ní mo.
Ọlọ́sìn ẹgbọ́n.
They gave you àmukọ ọtí and you drunk it.
Ó ń lo wọ́ọ̀sì fúnra ẹ. Ẹni tó kú ni wọ́n lo wọ́ọ̀sì fún ọ. Ó ti wọ́ọ̀sì ní ẹ̀. Ó ti wọ́ọ̀sì ní ẹ̀. Ó ti wọ́ọ̀sì ní ẹ̀.
Yes. You are dead. You are dead.
No, money that means you are dead.
You are dead.
Lo worse.
Ẹ̀rọ ìmọ̀tìmọ̀ tó fi ń gbèjà ẹni yìí. Nítorí data 2.5 gig tán fún ọ lọ́jọ́ sí. Ọ̀nà lọ́sẹ̀ rò pé bóyá oríire lẹ́jọ́ ń ṣe láàrin ara yín, ẹni tí ń mu ìgò kan, ìgò kan, ẹni tí ò lè satisfy ara ẹ̀.
Ó sàmù kan.
Jẹ́njọ́ lójú, jẹ́njọ́ lójú.
Yes, sir.
Mo fẹ́ máa lọ tẹ́lẹ̀ ni.
Yes, sir.
Àmọ́ ẹ jẹ́ n lọ mú nǹkan báyìí.
Yes, sir.
Tí n bá mú nǹkan báyìí, wọ́n ra àgò kan fẹ́yìn. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ wá gba àgò kan. Ẹ kí n bá jẹ́ lójú.
Kò lè mú jù kan lọ.
Ara méjì fáwọn. Òun mẹ́ta. Ẹ ká lọ.
Bro, kò rí bẹ́ẹ̀ o. Anywhere lèèyàn ti lè meet, ẹ lè fi jà bẹ̀rẹ̀ tó yẹ pé ọ̀rẹ́ wa ní ó padà gírí jù ní ayé yìí o. Ìgò kan ẹ̀hẹ́n. Bro, ọmọ tó mú lọ, ọmọ tó mú lọ kò lórí ọkọ, èmi ni mo advice ẹ̀ pé à fi Miss Bimbo fọ́ orí ẹ̀ nínú swimming pool o. Bro, mo ti fẹ́ ẹlẹ́sọ́ fẹ́mi náà ń gò kan ọ̀gbẹ́ni pátápátá àmà sẹ́tù ẹ̀. Bro, ìdídí.
Tó bá ti yẹ wá. Ọ̀rọ̀ Pèmísírè yìí, I didn't get it. I couldn't fathom because situation yẹn kò yé mi because mi ò mọ bí àárín ẹ̀. He didn't told me. I didn't find out. Mi ò mọ bí tí mo fẹ́ wá sí.
Nísòro jọ, ṣé wọ́n ṣe pé àkúdùn fún wọn ni? À ń sọ̀rọ̀ normal life, òun fàkúndùn sí. A bá ń sọ̀rọ̀ dùnú, òun fàkúndùn sí. Tá a bá ń sọ ọ̀rọ̀ ìbànújẹ́ là ń sọ ní ìsìn o, ó di èèyàn lost, èèyàn gànà gànà sánsan, àdédé rí mọ́, ó dédé vanish, ó tún fàkúndùn sí. Any small thing àkúdú, any small thing àkúdú. Àmọ́ bóyá Amẹ́ríkà náà sọ fún un pé yóò lọ ní ìsìn, wọ́n ti tàn lọ Libya. Ọ̀sán ní bákan bákan báwọn sínú ọkùnrin pamítì bóyá tàn ọmọ ọlọ́mọ wọn Libya torí pé wọ́n wọ ọbẹ̀ wọn ò lè jáde mọ́. A tún dáwó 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 jọ, kódà tó ti lọ sunkún lọ báwọn ẹgbẹ́ kan nígbà kẹ́dàkùn ẹ dáwó fún wa náà, ẹ jẹ́ kí sínú wálé, sínú wálé. Sọmọ ọlọ́mọ ò ti dé Libya, ẹni tó fẹ́ràn owó bí wọ́n ṣe ń wá tó fi di ti ń bọ̀ nú jẹ́ ń bèmí náà nú jẹ́ èmi náà rí yá sọ̀rọ̀ tí ó lọ smoothly owó.
Ẹ bó la ṣe wá fẹ́ ṣe because he didn't kò prem kò analytic yẹn ò kò balance, kò yẹ because I've thought it, I've think it, I don't get it.
You will not get it.
Kí ló dé?
By the special grace of God, you will not get it.
Kí ló dé?
Nítorí pé ọ̀ bring it down to my own grammar. Rubbish
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Àní ohun tí mò ń tẹ̀ láti sọ ni pé gbogbo bá ṣe ń gbìyànjú nígbà tó lọ school, gbogbo bí mo ṣe ń gbìyànjú, I didn't find am, àárí.
Tí wò wá find out, ìwọ tó jẹ́ nǹkan kan sí, ó ṣe lókètì àwọn ẹbí rẹ̀ kọ́ lọ wá kọ́ wá lọ lé.
Sọ̀rọ̀ ló wá ń sọ lẹ́nu yìí. Ṣé bẹ́ẹ̀ ká jọ wá ni?
Irọ́, ó yà mí Ó yẹ ká jọ wá.
Ṣé bẹ́ẹ̀ ká jọ ṣàpérò bá ṣe rí ni? Àgẹ́ni Ọlọ́run ṣé kò tiẹ̀ kò fi ẹ lára ni?
Ó yẹ ká jọ wá. Lúùkù ẹni tó ń wò yìí, ó jẹ́ ẹni tí ń lọ sí ọsibí sàṣ kí n lọ máa bá wá ní tí ọ̀sán káàkiri àbí. Ọ̀gbẹ́ni, ọkùnrin ní mí, ọkùnrin lòun náà, ọkùnrin tó bá ti sọnù, ọkùnrin kọ́ ní ọ̀wà, obìnrin ní ọ̀wà lọ, ìwọ àti ẹlẹ́mọ̀tẹ́jọ́ ń fúnra yín ní òkùnkùn. Please, I couldn't have time. Please, I couldn't. I couldn't.
Sọ̀rọ̀ ló wá ń sọ yìí.
Ó yà mí lẹ́nu.
Sọ̀rọ̀ ló ń sọ yìí.
Ó yà mí lẹ́nu.
Sọ̀rọ̀ ló ń sọ yìí. Gédé Ọlọ́run is missing. Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ó tiẹ̀ fi action
Ìdí ń fún ọ tó fi ń wá mọ́ni rẹ̀ la èmi náà ni màá fún ọ.
What are you talking?
Sórí plumber lèmi náà máa ń darí tì mí. Mo mọ̀ pé rọ̀nù páìpù sí ọ̀la ló ṣe míìsì rẹ̀. Èmi náà rọ̀nù páìpù sí ọ̀la.
Irú páìpù wo?
Ah, pipe is pipe tí ó gbomi wọlé gbomi jáde.
It's just a colleague. Colleague ni. Colleague ni.
Colleague ni èmi náà Èmi náà fẹ́ kọlu gi lára rẹ̀.
Colleague ni. Kọlu gi wèrè wo? Oye, stop it jàre. I don't stop it.
I'm stopping. I'm stopping.
Stop it.
Lẹ́bàá.
You didn't do that.
I didn't do. I don't do.
You didn't do. You couldn't do that. Stop it. Stop it.
I didn't do. Ah.
Hìí. Lady máa wicked gan. Babe.
Èmi náà ń wò látẹ̀ǹkan. She's so wicked.
Wá dúró nǹkan tó ti fojú bọ̀bọ́ ẹ̀ rí látàárọ̀.
Àbí mo tiẹ̀ mọ̀ kí àwọn olómi kan tiẹ̀ wicked kan tiẹ̀ ó kàn wá heartless ni.
Ó mọ nǹkan, ìgbà míì tí èèyàn bá ń wo fíìmù báyìí, ó máa ń dàbí reality ni, ó máa ń dàbí ẹni pé kíní ẹ̀ ń ṣẹlẹ̀ for real ni. Àti mo ń pity bọ̀bọ́ yẹn gan ni. Ọlọ́pàá jẹ́ kí irú nǹkan báyẹn ṣẹlẹ̀ séèyàn.
Àmì o.
No, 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 this is too much.
Ta ló ń pè?
Ọmọ rẹ̀ gan. But kí ni má nìyí pè ẹ́ fún ní gbogbo ìgbà? Kí ló ń pè ẹ́ fún? Ṣé kò níyàwó tiẹ̀ ni?
Mo ti sọ fún láìmọye ìgbà, mo ti ní kó yé pè mí mọ́ pé mo ti lọ́kọ. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀.
Pick call ẹ̀ sìn, kò sọ fún mi pé kó yé máa pè é mọ́.
All right.
O ní láti blast ẹ̀.
Hello? Yes, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń pè mí náà? Kí ló dé? Ṣé òbí sórí mẹ́ja ni? Ṣé mi ò sọ fún yín pé kẹ́ yé pè mí mọ́ pé mo ti lọ́kọ tèmi? Ṣé fẹ́ da márèjì mi rú ni? Ah, ṣé báyìí náà níyàwó tí kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ lè fi mí lọ́rùn sílẹ̀. Ah, ẹ má sọ fún mi pé kí n calm down, ẹ má sọ fún mi pé kí n calm down. Ah, irú òṣì wo nìyẹn? Ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí, mo ti mọ nǹkan tí mo máa ṣe. Bí mo ṣe wà, mo máa wá nọ́mbà ìyàwó yín kan, mo dẹ̀ máa lọ fẹjọ́ yín sùn ìyàwó yín. Gbogbo òṣìrànù tẹ́ ń ṣe yìí, mo gbọ́ ẹ̀rí pátápátá, òun ni màá sọ fún ìyàwó yín. Nítorí mi ò lè jẹ́ kẹ́ ẹ bà mí láyé jẹ́. Kò sí wàhálà, ẹnu ẹ̀ náà làjọ wa yẹn. Kò sí wàhálà. Ẹ má wọrí bẹ́ẹ̀, kò sí wàhálà. Mo máa fẹjọ́ yín sùn ìyàwó yín. Mo máa fẹjọ́ yín sùn ìyàwó yín. Kẹ́ kó sì lọ, kẹ́ yé ni mí lára mọ́. Ẹ má bà ayé mi jẹ́, ẹ má dálé mi rú, ẹ má dá márèjì mi rú. Ṣé wọ́n rán yín sí mi ni? Ṣé kò mí wà bẹ́ẹ̀ ni? Ah, mo ti lọ́kọ, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló dé? Ẹ kúrò lórí fóònù fún mi jàre, kẹ́ kó sí lọ.
I'm very sure pé má ní ní problem.
Ó ní problem, ó ní ju problem lọ.
Kò ní máa pè é ní gbogbo ìgbà. In fact, delete number ẹ̀, delete ẹ̀, delete ẹ̀ sìn. No, kó tó delete ẹ̀, kọ́kọ́ block ẹ̀ náà.
Kò sí wàhálà, kò sí màá ṣe. Ẹ̀hẹ́n.
Kọ́kọ́ Ẹ ilé ìwà tẹ block ẹ̀.
Ìbọn náà ti ń block.
Ẹ yá ṣe wá delete number ẹ̀.
Okay.
Delete ẹ̀.
So wọn ò lè rí mi pè mọ́ báyẹn.
No, ó máa wọ miss call ni.
Kò sí wàhálà, mo tiẹ̀ ti sọ. Tó bá tún ti wá next báyìí, mo máa wá nọ́mbà ìyàwó ẹ̀ kan, mo dẹ̀ máa lọ fẹjọ́ ẹ̀sùn ìyàwó ẹ̀.
Ó perfect bẹ́ẹ̀. Kí wọ́n dẹ̀ lójú kòkòrò, ó wojú kokokokoko mọ́ ìyàwó níyàwó.
Má dá lóhùn jàre, wo babe, má jẹ́ kí ìyẹn kó disturb wa.
Báyìí kò bá mood wa jẹ́ jàre.
Ee, gẹ́ẹ̀ ti bá yẹ bàbá ìjẹ́.
Òun náà dẹ̀ máa bímọ.
Ṣé mi sọ fún ẹ nígbà tó ń gbàbọ̀ ìdìrín kiri? Ó jẹ́ ká dá ndómi sórí náà onírárá bẹ́ẹ̀ kọ́.
Èmi rò pé ó máa wá ní mímọ nǹkan tó ṣe tó wà tó fi wá. Nǹkan ìyà tó máa ń jẹ́ àwọn tó bá ti máa rí nìyẹn.
Ìyá yẹn ti lù ẹ́, tó bá ṣe pé ó ti lù ẹ́ rí, ò ní máa.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Fẹ́mi.
Ṣé ò ń gbọ́ nǹkan tí mò ń gbọ́ àbí?
Ṣé o gbóhùn gan-an?
Àtìgbà tá a ti ń jáde lọ lẹ́ẹ̀kan ni mo ti fẹ́ sọ. Sáìdì bíbá yìí, òun gan ni ò gan. Kí ló lè máa rùn báyìí? Kó má lọ jẹ́ kí bí eku kú síbi kan téèyàn ò mọ̀.
Bí compound wọn ṣe clean tó yìí, kó wá kú síbi kankan ní bá ṣe ń wò yìí, àwa ní rí.
Àwọn eku yẹn máa yà wèrè jù kan tó ń sọ yẹn lọ. Kò síbi tó lè kú sí bọ́n ṣe wà yẹn. Wọ́n lè jọ Kéènì.
Ok, òótọ́ dẹ̀ tún, ó dẹ̀ tún, òótọ́ ni o, but èmi rò pé wọ́n yẹ pé wọn pipe tọ́lẹ́tì ló ti bẹ́ńbì kan, àbọ̀ wọn ṣe ń bá yẹn ti.
Eku ló jọ, ó jọ bí ìgbà tí eku bá ti kú, tó ti wú, tó ti bẹ́, eku ló jọ. Wọ́n bá, ó, mi lè dúró.
Bí a ká sọ fún àwọn neighbors tó ká fún mi gate o, you understand ma.
Hey, sweetheart, I'm ready.
Babe.
Yes. Ṣé ti ṣe tán? Sweetie. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò wọ́n ẹ ká lọ síbi tá à ń lọ?
Wo, ibi tá à ń lọ ẹ̀ kò wù mí lọ. I don't know how important the place is, but left to me, bá ní ká jókòó nílẹ̀.
Well, ibi tá à ń lọ ọ̀dọ̀ sister mi ni. Kò dẹ̀ really ṣe nǹkan tó wà important ni mo fẹ́ lọ ṣe lọ́hùn. Wọ́n kàn ní pé kí n wá pé ká wá kí àwọn ni. But if you don't feel like going, I need àti lọ.
I don't feel like going.
Ah, okay. I'll just call her and tell her.
You better. Okay, baby.
Sir. My baby has to be happy always.
Thank you for always having my back.
Uh-uh. It is my pleasure. Take care. Hello, sis.
Hello, má bínú. Aró wà níbi tí mo wà ní. Má bínú. Ibo wa ló dé báyìí sìn?
Ẹ mọ nǹkan, mi ì ní lè wá sọ́dọ̀ yín mọ́. Baby mi wà around. Ó dẹ̀ fẹ́ lò bí ọjọ́ bíi mélòó kan pẹ̀lú mi. Mi ì dẹ̀ fẹ́ fóun nìkan lẹ̀ sílẹ̀, so A máa ríra lọ́jọ́ mi nìyẹn.
Ìjọ wo síjọ́ wo? Èmi sì rò pé kó wá síbí báyìí, bọ̀bọ́ tí mò ń sọ fún ẹ yẹn, pé kò lè mí tẹ̀.
Sister mi, mo ti sọ fún yín pé mi ò ní ìdọkùnrin kankan mọ́ nínú life mi. Ọlọ́run ti pèsè ayọ̀ tèmi fún mi náà. Mo ti lọ́kọ tèmi, so ẹ má worry nípa mi, mi ò ní ìdọkùnrin kankan.
Ẹni tí mo dé ń sọ fún ẹ yẹn tó wà òkè gidi ni, tó lówó dání, tó gbé dání, ó máa tọ́jú ẹ.
Ẹ wo sister mi, owó kọ́ nífẹ̀ẹ́. Ṣó ti yé yín? Pèmí síre tèmi nìkan, ó ti tó fún mi. Ṣó ti yé yín? Mi ò ní ìdòwò ọkùnrin kankan, mi ì dẹ̀ ní ìdọkùnrin kankan. Ṣó ti yé yín? Ẹ wo, ẹ ṣáà má worry, ẹ fi mí sílẹ̀. Mo wà okay.
Ah, pè mí síre. Ah, ó dáa, kò sí wàhálà, ìyẹn náà dáa. Ìjọ́ wo la máa wá meet ẹ̀ báyìí?
Kò sí problem, àwa kì í. Ẹ mọ nǹkan, sister mi, máa pè yín later, ṣe ti gbọ́? Mo wà pẹ̀lú ọkọ mi, mo dẹ̀ ní ìdá tí àtẹ́rì sí.
Ah, ok, kò sí wàhálà, jẹ́ kí n máa lọ ṣe fàájì mi lọ́ngbà yẹn. All right.
All right, bye.
Thank you, my baby.
Sweetheart.
But kí ni wàá táwọn àǹtí ń sọ?
Mo dá wọn lóhùn jàre. Wọ́n ní pé àwọn ti get ọkùnrin kan fún mi, olówó, ó máa tọ́jú mi. Mo dẹ̀ ní pé kó má worry, pé Ọlọ́run ti pèsè ayọ̀ tèmi fún mi, pé pèmí sí retí tó fún mi, so I don't care about that.
That's why I love you.
And I love you more. Okay, so now that we are not going out anymore, so what do we do? I think we should go to the bedroom.
Okay. Ebi ń pa mí.
Ebi pa ẹ, wá lọ jẹun.
Jẹun kọ́ lọ jẹun tí
Wá lọ jẹun, wá lọ jẹun, wá lọ jẹun.
I love you, baby.
Ah, báwo? Ẹ mo wà o. Mo ṣáà ń wò pé ṣé mọ́tò ní àbí mọ́tò ẹ̀kọ́.
Ẹ wá gbéyàwó yín.
Mo wá gbé àwọn mi.
Èmi kan ti late.
O ti late.
Mo ti late.
Àbúrò mi tí mo bá ẹ sọ̀rọ̀ yẹn, ó sì ń dààmú mi gan lórí ẹ o. Gbogbo ìgbà ló ń béèrè ẹ lọ́wọ́ mi o.
Àbúrò yín.
Ó tún ti pè mí lónìí tó tún ti béèrè ẹ.
Every time ẹ máa sọ pé àbúrò yín, àbúrò yín, ẹ jẹ́ wo picture àbúrò yín.
Ah, fine boy money, àwọn ẹ̀ka kí ló fi fine boy money, ó ní ó lélẹ́yìí, ó ní. Ah.
Ẹ fọ́ nìkan.
Kí ló dé?
Ẹ jẹ́ ẹ bẹ́ ṣe rò mí pin títí títí ẹ bọ̀dá tó dàbí olórí burúkú ilẹ̀ wa ń gbọ́ pé wọ́n ń béèrè.
Kí ló ṣe?
Kí ló ṣe léyìí? Eléyìí wá jẹ́. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, tí ọkùnrin bá tiẹ̀ wá tán lé ayé á wá jẹ́ tí wọ́n fi gbogbo ojú ṣá kẹ́kẹ́ sí i. Tí mo ṣe rí yín, ẹ jẹ́ kí n park dáadáa. Ẹ jẹ́ n sáré lọ clocking kí n wá rí park.
Ó dà.
Wọ́n máa fún mi ticket.
Kò sí wàhálà.
Yìí, wetin dey happen?
Ẹ kú iṣẹ́. Ah, not at all.
Mo ń ṣe Látẹ̀kọ́ ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Imagine. I see why you don't like that man.
Wetin happen?
You know, he's always telling me his brother, his brother. If you see his brother that he showed me on the phone, you don't see lizard wey get tribal mark before.
Abeg, why you dey do face like person wey dem shit put for him? I don tire o. Wo wa bí kí ló wetin do the person wey dem show you?
Go check am now.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rà.
Ẹ ǹlẹ́. Ẹ̀yin, ẹ dákun, ṣebí ẹ̀yin ni Ṣìkẹ́mi?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin Ọládélé ọmọ Fálànà lèmi ń jẹ́. Ó wá ní èèyàn kan tí mo béèrè, Pèmísíre lẹ́kọ̀ọ́ ẹ̀, ọ̀rẹ́ mi ni. A ti wá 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 ààrẹ. Àti bí ọjọ́ mẹ́ta ńlẹ̀ yìí la ti ń wá káàkiri. Kódà mo ti re bí iṣẹ́ rẹ̀, mo ti lọlé, n kò fìrí ẹ̀, ààrẹ eégún tí ń jà jíkẹ́.
Mo wá rántí pé tọ̀, ó mà ní èèyàn kan tí máa pè lólólùfẹ́ rẹ̀ tí wọ́n sán mọ́ra wọn pẹ́kínpẹ̀kí báyìí. Èyí máa pariwo "Sìkẹ́mi ni, Sìkẹ́mi ni, Sìkẹ́mi ni." Ah! Ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ni ó há sí. Èyí ni mo fi tọ ra ipasẹ̀ àti dé ọ̀dọ̀ tí ni mo tọ̀ wá kí n tó gẹ̀ẹ́tì èèyàn yín. Òun mo wá fẹ́ kẹ́ bá ń pè jáde pé a ti ń wá o, ti ń wá.
Mi ì mọ ibi tó wà, mi ì mọ ibi tí ẹni, mi ì mọ̀.
Ẹ mọ ibi tó wà, ẹ mọ ibi tẹ́ni tí mo sọ, ẹ mọ ẹni tí ń jẹ́ Pèmísírè.
Mi ì mọ ibi tó wà.
Ẹ mọ ibi tó wà. Ẹ sì lérò.
Ṣé wà okay?
Mo fẹ́ wà òkè. Ó dàbí pé wọ́n sí sálángà àdúgbò yín lẹ̀ àbí bí ìgbà tí sọ́kàwé ti kán.
Ó dàbọ̀ sá.
Ẹ sì gbọ́rú ẹ̀, ẹ kófìrí ẹ̀ mọ ibi téèyàn lè wọ́n sí. Èmi sí re, Sìkẹ́mi tí Pèmísírè ń sọ. Ṣé wọ́n ń ṣàìsàn ni? Wọ́n fàyìn jù báyìí lọ tẹ́lẹ̀. Ah, ṣé nǹkan ń ṣe wọ́n ni? Ah, ẹ mọ ibi tó wà. Ẹ gbà mí, kí ni ń ṣẹlẹ̀ gangan kò yé mi. Gbogbo ẹ̀ náà ní jáfíkan ní ró ní ró tìkẹ́tìkẹ́ yìí báyìí. Ah, ẹ gbà mí kẹ́. Ṣé àwa ni wọ́n ṣe ṣáláńgá lẹ̀ ni? Àbí kíní ilé ìgbọ̀nsẹ̀ wọn ló ti kán? Àbí òun fúnra lára ẹ̀ ló dàbí epo ní bọ́dí odò àbó ní máùtò odò? Torí bí mo ti sún ọmọ báyìí ní gbogbo ẹ̀ bù wá, èèyàn yín dàrẹ́ẹ̀tì ló ti wá. Kó má lọ jẹ́ pé àárẹ̀ tí ń ṣe lójú ní jẹ́ kó máa gbá o. Ó yẹ kó mójútó ra ẹ o. Ọmọbìnrin ò gbọdọ̀ máa rùn báyìí káwọn èèyàn máa bá gbé o.
Baby, ìwọ màá lẹ́ni yẹn ń béèrè. In fact, mi ì tiẹ̀ mọ orí èèyàn yẹn gan. Ó kàn ń sọ kátikàti lẹ́nu ni. Èmi sì rè, àwọn tí ń wá káàkiri, ṣé ń bẹ ń bí, ṣé ò sí ń bí, níbo ló wà, kíní kan kíní kan. Mo lé mi ò mọ ibi tó wà o. Because bó ṣe ń sound yẹn, ó sound bí ẹni tó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi. Bí ẹni pé tí n bá sọ fún un pé ibi báyìí ló wà, ó máa wá jí ẹ gbé mọ́ mi lọ́wọ́. Mi ò dẹ̀ lè gbà kí anybody gbà ẹ́ lọ́wọ́ mi. Torí ẹ̀ mo ti sọ fún un, mo ní ò sí níbí báyìí.
Orí ẹ ti pé jù, ó dà bẹ́ẹ̀. Mi ò mọ nǹkan tó ń wá mi fún. Délé ni àbí?
Ẹ̀hẹn, ó dà pé Délé ni. Ó Délé àbí nǹkan náà ló pe ra ẹ̀. Ó rí jákujàku báyìí, ó kàn ń sọ̀rọ̀ kátikàti lẹ́nu ni. I don't know, mi ò mọ ibi tó ti mọ orí èèyàn báyẹn rí. Babe, mo ti ní kó máa watch àwọn èèyàn tó máa máa bá rìn. Ìwọ àti ẹni yẹn sí ní caliber kan náà now. Ó kàn ń sọ ọ̀rọ̀ játijàti lẹ́nu. Ah, wo, sórí, mi ò lè gbà kí anybody gbà ẹ́ mọ́ mi lọ́wọ́ o. Sórí àbákú laṣọ ewúrẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀, a jọ máa bára wa kú ni. Ọjọ́ tó bá kú báyìí náà lèmi náà máa kú. Bẹ́ẹ̀ ni, òòyà kan ò lè yà wá o. Kò sí anybody tó lè ya èmi àti ẹ̀. Because ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ gidi ni. Ògidì ìfẹ́ ni, you know. Ìfẹ́ original, ọmọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn. I love you with all of my heart. Gbogbo ẹ̀mí mi, òun ni mo fi nífẹ̀ẹ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ báyìí, nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí mi náà ni. You don't get? I can't live without you. I can't be without you. I can't do anything without you. I am madly in love with you. As in, I'm crazy over you. So mi ò lè gbà kí anything kó ṣẹlẹ̀ sí ẹ. Mi ì lè gbà kí èèrà kó rìn ẹ́. Mi ì lè gbà kí anybody gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹni tó bá fẹ́ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́, á jẹ́ pé ó ṣetán láti pa mí nìyẹn. Yes, ó máa pa mí ni. Àbí kí n pa ẹni náà, you know? So irú bọ̀bọ́ yẹn tó wá, ó jọ ẹni tó fẹ́ wá gbà ẹ́ mọ́ mi lọ́wọ́ bí ìgbà tó fẹ́ gba ìfẹ́ ayé mi lọ ni. So I had to tell him pé o sí níbí báyìí, kó máa bá tiẹ̀ lọ. Anybody tó bá ti fẹ́ ya èmi àti ẹ báyìí, Ọlọ́run bá mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹni náà, ikú ló máa pa. Yes, that's just it. Ọjọ́ tó bá dẹ̀ ti kú báyìí, ọjọ́ yẹn lèmi náà máa kú. Because tó bá fi lè kú, kò sí nǹkan kan tí mò ń dúró ṣe láyé mọ́. Ayé mi ò ní ní ìtumọ̀ mọ́. Kò sí nǹkan kan tí mo lè ṣe láìsí ẹ nínú life mi.
So, mo ti lè lọ.
Má dá lóhùn. Old time friend mi ni. Ìtorí ẹ̀ ló ṣe ń wá mi kiri.
Kó máa bá tiẹ̀ lọ. So that, kí ni kí n ṣe fún ẹ? Ṣé kí n ṣe smoothie fún ẹ àbí fruit salad?
Fruit salad is fine there.
Okay, fruit salad. Hey, but me, I'm thinking of something now. Mo kàn ń pé àtijọ́ yìí èmi àti ẹ á tí ìgbádùn ara wa dáadáa. Why don't we do red wine? You know, let's just spice things up a little bit. What do you think? Red wine. Or should we do whiskey? Nah, nah. Mo mọ̀ pé o like ọtí. Even red wine gan, o kàn máa ń manage láti mú díẹ̀ díẹ̀ ni. It's okay. All right, let's do red wine.
Ah, ìlàkọ̀sí. Kàyéfì lèyí jẹ́ o, èdìdì o.
Ó mean ẹ̀.
Ṣé mo máa parọ́ fún ẹ ni? Bó ṣe ń lọ mo jẹ́ kó mọ̀ yẹn. Sórí nílé ayé yìí, ẹni tó bá ti ń wá fà arófò mi. Ẹ nígbà tó yẹ pé àwọn sugar mummy ló máa máa tẹ̀lé kiri, àwọn àǹtí tó lówó ló ń bá ká. Nǹkan tójú ẹ̀ wá òun lórí yẹn. Nísìnyí báyìí wọ́n ti ń wà missing, missing, missing káàkiri ló ń kọ fún.
Ìwọ wá conclude báyẹn. Ah, Pèmísírè ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹ lóòótọ́ lóòótọ́, I'm not close to him, but pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi nípa ẹ̀, kì í ṣèyàn bẹ́ẹ̀. Ok, hold on, ní sùúrù. Kí ló fún wọn l'assurance pé obìnrin tí Pèmísírè ń tẹ̀lé sugar mummy ni?
Ṣé mo máa parọ́ fún ẹ ni? Ṣé olóòjọ́ tí mo sọ fún ẹ pé mo lọ sílé ẹ̀, pé mo rí picture èèyàn kan? Lóòótọ́ mi ò rí lady yẹn rí, but ojú tí mo rí yẹn, ojú big person kan ló máa jẹ́, like sugar mummy.
So wọ́n rí picture, o dẹ̀ conclude pé ẹni tó ń rí inú picture yẹn sugar mummy ni.
Eh, now.
Kò sí wàhálà. Mo mọ̀ pé gbogbo bọ́rọ̀ ìṣe ń lọ yìí, ó ní torí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ló fi ń múnú bí ẹ ló máa sọ̀rọ̀ nípa Pèmísírè báyìí, but calm down. At the same time, Pèmísírè, he is hardworking. Ó lè má tẹ̀lé sugar mummy.
To me, nǹkan tó ń wá lórí òun ló ti ń wá kiri yẹn ń sìn, èmi ò mọ bá yín fẹ́ ṣe o.
And nothing is coming through your mind pé báyìí ni a ṣe lè help láti wá Pèmísírè?
I don't know. Mi ò ráyè. Ó ti di ex mi nìyẹn. Bygone is bygone. Balloon tó ti fò ní a lè lè bá bí a kò mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣàlọ́ tí ń wá báyìí.
Ah, kí la fẹ́ ṣe báyìí?
I don't know.
Boyfriend ẹ náà ṣì ni. Àbí ṣé ká jọ lọ máa wá?
Mo sọ fún ẹ pé ìgbà gan ni kìíní ẹ̀ tí ń rùn.
Ibi báyìí ni.
Gbogbo nílé yìí báyìí ni kí ó dọ̀ yẹn. Ah, in fact, ṣáà tí yẹn wà lé báyìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ jìnnà kan jìnnà.
Ẹ ti lọ,
Ẹ ti ná.
Ẹ ti dáadáa, ẹ ti tì. Àǹtí Ṣìkẹ́, ẹ jọ̀ọ́ má bínú, ṣé ẹ pa ẹran sínú freezer yẹn láti bíi 2 weeks ago tẹ́ ẹ̀ ṣe rárá ni tẹ́ ẹ̀ ṣe wá sílẹ̀ lẹ́nìí?
Wọ́n ti gbàgbé. Ẹ̀mí pé ẹ̀ lẹ́ran fún ìjọba jẹ.
Rárá.
Ẹ dẹ̀ sókè aṣọ ìjọba sókè aṣọ ń gbà mí ọlọ́ àwọn Ẹ sókè aṣọ bí aṣọ ọ̀tọ̀.
Ìyẹn náà tó máa ń rùn bẹ́ẹ̀. Àbá aṣọ kọ́ lélẹ̀.
Rárá.
Àǹtí Ṣìkẹ́, ẹ má bínú, ṣé ẹ pa ẹran sínú freezer yín láti bíi 2 weeks ago tẹ́ ẹ̀ ṣe rárá rárá, àbí kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Ó dọ̀ ọ̀dọ́ yìí ti pọ̀ jù.
Bọ̀bọ̀ ogun náà nǹkan tuntun kọ́ṣọ́ béèrè ni ìyá mi ní Olúwa, ẹ má bínú.
Jẹ́ tún béèrè.
Fáńgẹ̀ ni mo mọ̀ yín sí. Kí ló ṣẹlẹ̀ tí ọ̀dọ̀ yín rùn báyìí? Ẹ dọ̀tí tó báyìí ni.
Ṣé ẹ̀ ń gbóòórùn kankan ni?
Ẹ wo láti Láti bí ọjọ́ bíi mélòó kan nínú ọgbà wa yìí ti ń rùn.
Ẹ bẹ́ẹ̀ nǹkan ṣe wáyé ń gbá.
Àwa ti ń rò bí a ṣe ń bá àwọn tọ́lẹ́tì ọ̀ páìpù tọ́lẹ́tì kan ló ti fọ́ ló ń rùn káàkiri. Bọ̀ náà ní sáà ti mọ̀ ọ̀dọ́ yín gangan kí ní ìtiwa, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Fọ́.
Kò sí nǹkan kan tó ń rùn lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi mọ́ dáadáa.
Mo mọ orú tiwọn. Bí ìwà yóò níjà àwọn tó máa ń fabọ́ jẹun, abọ́ ọ̀sẹ̀ kan lè wà nílẹ̀ báyìí, kọ́ máa ti fọ̀, ẹ máa ti jẹ orí kú jẹ orí. Ọlọ́run máa jẹ tẹ̀wọ́ kíchìn gbẹ̀yìn. Ẹ lọ túnṣe náà, ẹ lọ túnṣe.
Ẹ má bínú.
Ẹ rò ta tó kù nílé.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan kan rùn ni? Èmi ò gbóòórùn kankan.
Ẹbí nẹ̀.
Nǹkan ń rùn lọ́dọ̀ yín sẹ́ nínú ilé yín lọ́nà apartment yín bíbá nǹkan ń rùn, ó ti rùn jù, ó ti pọ̀ jù, ṣé ẹ̀ ní mú rárá ni?
Èmi ò gbóòórùn.
Eléyìí ó rí bákan o, ẹ gbóòórùn.
Ah, mi lè stand ó gbọ́dọ̀ yìí, abeg.
Ẹ̀mí ilẹ̀ yàrá ń ṣeré. Ọkọ̀ yìí o, ọkọ̀ yìí o.
Ó kọ̀ kó dẹ̀yìn lẹ́yìn odò. Ọ̀fọ̀ ń ṣàkàlàmàgbò, ó dẹ́kun ẹ̀rín rírí o. Ọ̀fọ̀ ń ṣe gúnugún, kókó
Movie tá à ń wọ̀, so mo fẹ́ ká lọ continue movie yẹn, ṣe ti gbọ́?
Ìlú
Because a gbọ́dọ̀ wò díẹ̀ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni.
Ṣìkẹ́mi.
Ta ló máa bá níjó?
Ṣé ti yẹ? But meanwhile, mo lè bẹ bí a kì í kọ́kọ́ dáná.
Jésù, ọkú, mọ́kú.
Sísá mi, ìgbà wo lẹ dé?
Kí lélẹ̀? Ẹ Ṣìkẹ́mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Kí ló ti gbogbo nílé gan gbá báyìí? Ṣìkẹ́mi, ìbọn ló tún kù tó gbé sínú ilé.
Òkú wo ìbọlẹ̀ tí rókò?
Ìtọ́ wà nílé yẹn kan.
Ọkọ mi ló wà.
Ṣìkẹ́mi, kí ló ṣe wọ̀gàn? Kí ló tó rí báyìí?
Ẹ̀yin ló yẹ kí n béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀ sí yín.
Wọ́n gbogbo ẹnu ẹ̀ ṣé òfòdù ni? Kí ló dé òwò ẹ ní Ṣìkẹ́mi?
I'm okay. Kí ló ṣẹlẹ̀ sí
You are not okay. Ṣìkẹ́mi, you are not okay. You are very wrong. You are not balanced. You are not okay at all. Hey, mo kú.
Tó yé pariwo. Mo pariwo wà nílé, ó ń sùn lọ́wọ́.
Ṣìkẹ́mi, this place is even smelly. Tó torí Ọlọ́run, Ṣìkẹ́mi, kí ló ṣẹlẹ̀ gbogbo? Kí ló ṣẹlẹ̀?
A ní pé ọkọ mi ń sùn lọ́wọ́, ẹ má pariwo jí.
Ọkọ wo? Ta ló lọ́kọ wẹ̀rẹ̀? Mo ló ti rọ́pọ̀. Mo ló ti tọrọ ẹgbẹ́jọ́ wo lẹ ṣe gbéyàwó? Ọkọ dà, ta ló jọkọ ṣọ́? Òkú Ṣìkẹ́mi, kí ló ń fòkù ṣe nílé? Ṣó ti ṣe mọ́ṣúárì ni?
Kì í ṣòkú. Ọkọ mi ò ṣòkú lórúkọ Jésù. Ọkọ mi ò kì í ṣòkú, ṣe ti gbọ́? Ó ń sùn lọ́wọ́, ẹnu òkè yé pariwo mọ́.
Mo gbé. Ẹ gbà mí, ẹ gbà mí, Ṣìkẹ́mi.
Ẹ ní sùúrù.
Àbí ọkọ ti kú ni? Jẹ́ jí ẹ, Ṣìkẹ́mi, jẹ́ jí ẹ. Ìwọ́dà. Ṣó ti jí? Ó ti jí? Ṣó ti jí?
Ẹ yà wẹ̀rẹ̀ ni kí ló ṣe? Mo ní ká fi sílẹ̀.
Ṣìkẹ́mi, ó wà yẹ. Ó ti yé mi, ó ti yé mi, calm down. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ lè ṣe mi wèrè, ẹ ṣí èrè ni. Tẹ́lá tí ẹ máa já wèrè ẹ̀dẹ̀ mọ́ bí tẹ́ máa já wèrè sí. Ẹ lè pariwo òkú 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 òkú, mo sọ fún yín pé ọkọ mi sùn nílẹ̀, ẹ̀ pariwo òkú. Babe, wọ́n ti jílẹ̀ báyìí. Babe, I'm sorry, má bínú.
Ẹsẹ̀ kirikiri ò nílé àwùjọ fẹ́, báwùjọ fẹ́ bá kú tán o, a ò màmá nírẹ́ nìkan. Ọwọ́ ipò láráyé lọ́mọ aráyé lè bá.
Everywhere dẹ̀ ń gbà. Ṣìkẹ́mi ò gbóòórùn. Ẹ jọ̀ọ́ náà, ṣé àwọn ará inú ilé ń gbóòórùn yẹn? Wọn ò sọ fún ni àbí wọ́n ti sọ fún kò gbọ́? Ah, Ọlọ́run, kí ló lè máa ṣẹlẹ̀? Ṣìkẹ́mi ti darúgbó lọ́sàn-án gangan, fine girl tí gbogbo ọkùnrin lé, tó ń tẹ̀lé, tó ń bẹ̀, tó ń fẹ́ fẹ́. Hey! Èmi gan tí mo dàgbà ju Ṣìkẹ́mi lọ, mo tún wá fine jù lọ dànùdànù. Ojú Ṣìkẹ́mi ti jóná, gbogbo ẹnu ẹ̀ ti funfun, Ṣìkẹ́mi ò dẹ̀ mọ̀. No, eléyìí ò lè jójú lásán. No, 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 kò lè jójú. Ah, kí ni mo fẹ́ ṣe?
Èdìdì ni kò ṣe é tú. Yèsí máa gbani. Ìfẹ́ ti dolóbìrì kó tó. Ó dolóbìrì kó. Ìfẹ́ ti di lákìrí bòtó. Oníbẹ̀rẹ̀ kò lópin mọ́.
Ajé Rasheedat tí ọmọ wá yẹn, wọ́n ti ń pè yín látẹ̀kàn.
Naam.
Hello, Afa, salam alaikum sir.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ wo Afa, mo fẹ́ rí yín ni sir. Mo dẹ̀ fẹ́ máa bọ̀ ń sin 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 báyìí.
Ẹ dákun, ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Mo ní wàásì kan. Kódà bí mo ṣe wà, mò ń ṣe àsìkár kan lọ́wọ́ ni. Torí bí wàásì náà sì ti ń retí mi, kó má jẹ́ pé mo gbọ́dọ̀ parí àsìkár náà ni ó yẹ kí n ti lọ. Ọ̀la ńkọ́?
Ah, ok sir, ọ̀la yẹn náà wà ok. Má máa bọ̀ lọ́la.
Masha Allah. Ọ̀la ó da àlùbáríkà Nábì wa Muhammad. Ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣé sir.
Naam. Ẹ máa salam. Bóyá afáàbẹ̀rẹ̀ Fatai ńkọ́?
Wọ́n múra lọ́wọ́ àfà.
Rárá, rárá. Ṣé wọn náà ti wẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé bó ṣe fẹ́ lọ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti fọ mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Òun a máa ṣetán nísìn.
Eré nọ́ọ̀sì tí mo kọ fún nǹkan sọ́ọ̀tì á.
Bẹ́ẹ̀ ni, mo ti fẹ́ ra tán ibi yáyọ àlẹ́ sí náà máa
Ìyá ń jí ọ ni ọtí fẹ́ àtàn tó ń tá lọ ló ń sìn. Wọ́n bá bí ọ̀rẹ́ kọ́ má rí akọ kóra dáadáa kó wájú mi.
Ní pẹ́ ṣetán àfà. Salamu alaikum.
Ọ̀nìlà ká ẹ̀ka jẹ́ nìkan lọ́mọ. Ọdún eré dágàdàgà.
Ah, mo kàn sọ pé ọ̀la yẹn ò pẹ́ ni, ọ̀la yẹn pẹ́ o. Ah, ṣé mo máa lè sùn báyìí?
Èdìdì ni kò ṣe é tú. Kèsì máa gbani. Ìfẹ́ ti dolóbìrì kó tó. Ó dolóbìrì kó èè o. Ìfẹ́ ti di lákìrì bòtó. Kò ní bẹ̀rẹ̀ kò lópin mọ́. Kìlá kò sí o. Kàyéfì ló jẹ́ o.
Ṣìkẹ́mi.
Ìfẹ́ mà yí biribiri.
Ṣìkẹ́mi.
Ó yí biribiri ó dòdì aṣọ.
Sister mi. Kí ló dé? Kí ló dé tẹ kó adúrú èrò tó tó ìwá sínú ilé mi? Sister mi, kí ni problem yìí náà? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Kí lẹ fẹ́ pẹ̀lú mi? Kí ló dé tẹ wá ń disturb èmi àtọkọ mi nínú ilé? Kí ló ṣẹlẹ̀ náà?
Má bínú. Àfà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àfà. Ẹ wò, ẹ wò ń gan. Ẹ̀rín tó jọra ẹ̀. Òkú ló máa gbélé, òkú wà nílé wa fá.
Ẹ ká ẹ, má bá yín jà o, má bá yín jà o, má bá yín jà gidi gan o. Mo ti ní kẹ́yìn pé ẹ wo nǹkan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan tí mo ń tọ́ láti sọ fún wọn, ẹ wò, ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí mi bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Torí ó dàbí ẹni pé ọmọdé ń ṣe àwọn ọmọdé ń yọ wọ́n lẹ́nu, wọn ò gbọ́n. Ṣé rí ọkọ mi, ó wà nínú ilé. In fact, bó ṣe wà ẹ́, ó ṣèdí láti ìlú òyìnbó ni. Ó dẹ̀ relax. Mo ṣe dáná fún tọ́ ni, kó sùn, kó sinmi. Èdè máa wá síbẹ̀, ẹ máa máa fariwo, ẹ máa wá disturb ẹ. Ó dẹ̀ sọ fún wọn pé ọkọ mi ń sùn, ó dẹ̀ máa máa pariwo.
Ẹ wà nínú ilé báyìí.
Ó wà nínú ilé.
Ẹ bá wa pè wọ́n jáde, ẹ dákun.
Ẹ ok, ẹ jẹ́ kí n pè é, ẹ rí kó máa dáhùn sí. Babe, Pèmísíre.
Yes, babe.
Are you okay?
Yes, I'm fine.
Ẹ ṣe ti gbọ́.
Ẹ ti rí nǹkan tí mo sọ. Ṣe pé kò bẹ́ anybody sọ̀rọ̀ apá? Ẹ ṣàánú mi, apá ẹ ṣàánú.
Ṣé ẹ ní sùúrù? Bí mo ṣe pé sí, ó dá mi lóhùn. Mo dẹ̀ bí mo ní "Are you okay?" Ó ní "I'm fine." Ṣé yìí ò gbọ́ ni? Ṣé ẹ gbọ́ pàtó sọ pé "I'm fine" sí?
Èmi kan gbọ́, mo gbọ́ pọ́n dà. Ẹ dákun, ṣebí mi lè sálámọ̀ sí wọn? Gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin kí n sálámọ̀ sí wọn.
Ṣé èmi àti yín lọkùnrin sọ́kùnrin?
Èmi àti yín kọ́, àwọn lọkùnrin, kí mi bí ọ tí mo jẹ́ ọkùnrin kí n lọ sálámọ̀ sí wọn.
Ẹ bá sálámọ̀, afẹ́ sálámọ̀.
Ẹ má jí o.
Ẹ sálámọ̀.
Èmi ò ní jí wọn.
Jọ kí wọn.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi. La ilaha illallah ra'aytu rabbi.
Wọ́n ti rí.
La ilaha illallah Muhammadu Rasulullah.
No, I can't take this. Ẹ wá máa lọ.
Ra'aytu rabbi.
Ẹ wá máa lọ.
Bi'ayni qalbi fakultu la zakata. Kulina.
Oh no.
Ya naru kuni baridan salaman ala Ibrahima.
Pèmísíre ò like ariwo.
Baridan.
Oh God.
Baridan.
Àmín.
Baridan.
Àmín.
Baridan.
Àmín.
Wa salaman ala Ibrahima.
Àmín.
Wa radu bihi kaidan fajalnahum la kadari. Baridan.
Àmín.
Ẹ jẹ́ ká yín wálẹ̀.
Down, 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 àmín.
Baridan.
Down.
Shahida Allahu. Anna.
Ọlá cross ló wà, cross àárí ẹ̀. Ah. Ẹ ló yà, níbo ló wà?
Pèmísíre, mo ti wà lácross, ibo ló wà?
Èmi náà ṣe ń jáde kúrò ní estate ẹ báyìí ni. Sádìbò ló wà?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ títì náà, èmi ò rí ẹ o.
Ẹ mo ti wà ní junction. Across náà ni mo wà yìí.
Kódà! Ẹ gbà mí o!
Wa ulil ilmi qa'iman bil qisti la ilaha illa huwa, la ilaha illa huwa al-azizul hakim. Baridáhùn làkàdàrí baridáhùn Baridáhùn Baridáhùn.
Down, down. Down. Àmín.
Ẹ jẹ́ ká yé wálẹ̀, ẹ jẹ́ kára ó tù yín. Ẹ jókòó, ẹ jókòó.
Down.
Kúlínà ìhánárùkù ní bàrídà wọn sàlámà náà bàrídà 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 bàrídà.
Down.
Ewé àjẹ́ o, àìsà jẹ́. Aléwé àjẹ́ o, àìsà jẹ́. Ewé àjẹ́ fáyìnlá ọmọ Fálànà. Àìsà jẹ́ fáyìnlá ọmọ Fálànà. Mo léwé àjẹ́ fáyìnlá ọmọ Fálànà. Aléwé àjẹ́ o, àìsà jẹ́. Ewé àjẹ́ fáyìnlá ọmọ
Kí ló fẹ́ fi gbogbo ilé ṣe?
Àìsà jẹ́ fáyìnlá ọmọ Fálànà o. Mo léwé àjẹ́ o, àìsà jẹ́. Aléwé àjẹ́ o, àìsà jẹ́. Ewé àjẹ́ fáyìnlá ọmọ Fálànà. Àìsà jẹ́ fáyìnlá ọmọ Fálànà. Ewé àjẹ́ o, àìsà jẹ́. Wọ́n ti ń sáré pajúdé bọ̀, orí nǹkan.
Bọ̀ kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe? Gbogbo nǹkan tó ń ṣe pọ̀ yìí, kò yé mi.
Ọba ń gbọ́ má fọ́, ìwọ má fọ́, ọgbọ́n. Igere làtàgèrè tí fi sọ̀kò ojú. Àti pé kínkìnì nìrẹ̀ tí fi sọ̀kò olúbàtẹ́. Àyìndé Síkírù ní ìsọ̀kò àwọn olórin tó ń gbá tó bá ń ṣe. Fálànà ní ìsọ̀kò àwọn tó bá mójú ewé. Àtàkèrè ọ̀dàn orí kí n tọ̀ wà lọ́mìí. Tìró ni. Tó bá ń gbọ́ tìró, àhọ́mọ́jú. Iṣẹ́ ńlá ló wà lọ́wọ́ mi. Tó bá ti lè sójú báyìí, tó lè sójú báyìí, tí wà àtọmọbìnrin tẹ́ bá ti fojú kanra yín, ìfẹ́ bẹ̀rẹ̀ ni ọba tán.
Tìró. Just tìró, tìró lásán.
Just tìró kọ́, Kánò tìró lọ bá pè, àbí kò ní Ẹnugun tìró tí wọ́n bá mi dì ọ́ ni. Egi ni máa ṣe yín báyìí náà, ẹ̀yin ẹ̀ mọ yìí tẹ́ ẹ bá gbé lọ́wọ́ o. Tó bá yẹ pé òyìnbó ló fún ọ lẹ́bu nísìn, inú ọ máa dùn, ọ máa ní à òyìnbó ni òyìnbó ni. Ó nítorí pé ń béèrè owó ewé lọ́wọ́ ẹ̀, ń béèrè owó egbò lọ́wọ́ ẹ̀, ń béèrè owó àwọn kẹ̀kẹ́ tí ń gbọ́dọ̀ dárúkọ ẹ̀ kọ́ má lọ tẹ́tí lẹ̀ jù, ń béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ ló fi sọ pé kọ́mọ̀ntìrò kọ́mọ̀ntìrò. Iṣẹ́ eléyìí mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi Fálànà kí wọ́n tó kú ni. Ibi tí mo kọ́ sí wọn ò lè gbàgbé ẹ̀ láéláé. Òun mo sáré rántí pé ah lọ́mọ tí ń sọkún fẹ́ káàkiri, tí n bá parí iṣẹ́ yìí fún ó yìn mí láwo wo gbọ́sẹ̀ wò kọ́ wá mọ̀ pé kì í ṣe tìró lásán.
O dẹ̀ ṣúwọ̀n pé ó máa ṣiṣẹ́. No, dá mi lóhùn, o ṣúwọ̀n pé ó máa ṣiṣẹ́.
Ó dá mi lójú tàdá yóò ṣe burúkú ṣẹ́.
Ṣé kìí ṣe pé torí o fẹ́ gba another bottle ló ṣe tí fẹ́ fi lè tàn mí jẹ?
Kí ni ṣe pè mí sí rè?
Ẹ now, because àwọn previous one tó ti ń kọ́ mi, previous scope tó ń kọ́ mi, gbogbo ẹ̀ kò ṣiṣẹ́.
Ìgbà tí mo rí pé scope ò ṣiṣẹ́ náà ni mo fi ti ọwọ́ ìbílẹ̀ bọ̀. Sórí lè tó bá ti lò, tí wà tí ẹ̀tẹ́ bá ti fojú gan ní ara yín, yóò dàbí ìgbà tí èèyàn bá ju agbérin ilẹ̀. Ọmọ tí wọ́n ń pè lágbérin, ẹ̀yìn magnet, tí èèyàn bá julẹ̀ tó bá kó yẹ̀pẹ̀ tí ò ní yí kù lára rẹ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì ni ó ṣe lẹ̀ pọ̀ báyìí. Kì í ṣe pé ẹ glue o, ẹ rò pọ̀ débi pé èèyàn kankan ò ní lè yà yín mọ́ láéláé. Mo sọ bẹ́ẹ̀ fún un.
Ó dẹ̀ sure pé ó máa ṣiṣẹ́?
Àlọ́ dá mi lójú.
Ó dáa, kó bá dá ẹ lójú, báwo ni màá ṣe lò?
Ó kárí láì. Ẹ̀yìn kó tó le, ó ní àwọn nǹkan tó pèsè. Ohun tó pèsè ni wípé bí làkọ̀sí bá kọlà.
Bí ìlàkọ̀sí bá kọlà.
Ìdènù ọmọ rẹ̀ ni.
Ń dénú ọmọ rẹ̀ ni.
Ọjọ́ ẹ̀tù bá fojú kan náà, ẹjọ́ náà ní gbà.
Ọjọ́ tí ẹ̀tù bá fojú kan náà, ọjọ́ náà ní gbà.
Ní gbà.
Ní gbà.
Ẹ ò ní ó gbà. Tẹ́tù bá fojú kan náà, yóò mọ́ra wọn ni yóò wá blow. Gbàá! Bí ó ti blow ni tó bá ti le tán, máa lọ, kò séwu. Make sure pé ẹ̀yin méjèèjì ẹ ríra yín. Ó parí nìyí.
Náà tó ní kí bá ti lè sójú, kí n lọ fojú kan Ṣìkẹ́mi.
Ẹ o.
But kí bá lè sójú, ló bá ṣèṣì jẹ́ wípé mo lọ fojú kan ọmọbìnrin mi kó tó di pé mo rí Ṣìkẹ́mi ńkọ́?
Tó bá wù ọ́, tó bá ti lè sójú, fojú kan ọmọbìnrin gbá. Kódà gbọ̀n ní alẹ́ ń lọ, kó máa fojú kó gbogbo àwọn obìnrin tó wà ńbẹ̀, kò ní ṣiṣẹ́ fún un. Nítorí pé èkó Ṣìkẹ́mi àti wọ́n Pèmísíre ní mi pò pọ̀. Ẹ̀yin méjèèjì tí ó ṣiṣẹ́ fún ni. Tó bá ti fojú gan ní ẹ̀, tí ó bá máa jẹ̀rẹ̀ bí ìgbà tí Mùsùlùmí ń jẹ̀rẹ̀ Ànẹ́bì, tí ó bá máa jẹ̀rẹ̀ bí ìgbà tí Kìrìsìtẹ́nì ń jẹ̀rẹ̀ Jésù, tí ó bá máa jẹ̀rẹ̀ bí ìgbà tí àwọn oníṣẹ̀ǹbáyé ń jẹ̀rẹ̀ Ọ̀rúnmìlà, kò lè mí kọ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tìró, kó bá possible pé ilé ṣiṣẹ́, mo máa mú orí lára ẹ̀.
Ah, Pèmísíre, má sọ possible mọ́, possibility lélẹ̀, kì í ṣe tó bá possible, eléyìí ti possible. Tó bá ti wá jẹ́rìí tẹ́yin méjèèjì bá ti wọnú ara yín, tí nǹkan mú orin ẹ tí ń kọ́ ń gbogbo ìgbà tí ò lórin míì mọ́ tí ó máa kọ, dákun ṣe mí lóore kan o. Oore tó ṣe mí tí náà mi lè dùn sí, tó bá ti ń mí sí ọ lára báyìí, n ò fowó, n ò fóbì, n ò fẹ́rẹ̀ sí, nǹkan kan lọ jẹ mí. Ní ọba mi ṣe Canada, wọ́n fẹ́ relocate.
Ẹ kó bá yẹ pé yẹn ló jẹ ẹ́ lógún, tó fẹ́ kí Ṣìkẹ́mi ṣe fún ẹ, màá bá díẹ̀ mi sọ̀rọ̀, kó bá ti gbà tán, ó máa bẹ́ẹ̀ ṣe.
Mo fẹ́ràn rẹ bó ti jágùn tó fi pè ní díẹ̀ ni, ẹ ti jọ díẹ̀ papọ̀ ni. Èèní ní kó ṣe fún mi kí n sì dé sí Brampton. Ọ̀tán. Brampton mo fẹ́ dé sí. N bá ti lọ. Káìláì.
Baridan, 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 wasalamu ala Ibrahima, waradu bihi kaidan fajali na malakadari. Ẹ kára yín wálẹ̀, kára tù yín, kẹ́ra àánú gbà, kẹ́ra yín tù yín.
Àmín.
Baridan, Baridan, kára yín wálẹ̀, ẹ kára yín wálẹ̀.
Calm down.
Wasalamu ala Ibrahima, waradu bihi kaidan fajali na malakadari. Káburú padà síbi tó ti ń bọ̀, kára yín wálẹ̀. Ẹ baridan, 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 ẹ.
Down, down, down. Sister mi, kí ló rùn? Kí ló rùn? Kí ló rùn? Olúwa ṣé, Olúwa ṣé, Alhamdulilayi, Olúwa ṣé o, Olúwa ṣé o. Ah, ah, Alhamdulilayi, Olúwa ṣé o.
Ẹ̀gbọ́n, ẹni sùúrù, àṣé lóòótọ́ ni wípé ìkà lèèyàn, èèyàn nìkà, ojú báyìí kò ṣe fi mọ ìwà ẹ̀dá. So ṣé pé ara lẹ́yìn ó lè ṣe nǹkan báyẹn?
Ara lé mi wò, ta ni mi understand nǹkan tó ń sọ?
Ah ah. Ẹ̀zà.
Ṣé kì í ṣe Ṣìkẹ́ àbí Lady Ṣìkẹ́ ló ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Òun ní náà, agbégete lórí ẹ tún béèrè pé bò là ń lọ. Ẹ ti mọ ẹni tí mò ń dárúkọ rẹ̀ di kò sí onílẹ̀ tí máa sọ pé kinní kan. Ẹ̀gbọ́n, ẹ̀rù bà mí o.
Ẹ but Báyọ̀, kí ló kàn mí nínú nǹkan tí ó kàn mí? Choice ẹni láti gbéyàn sínú ilé for some time kó ẹ̀ ń bá mi síbẹ̀. Tó bá tásìkò tí àwọn tó ní kó ṣètò ẹ̀ sínú ilé, tó ní kó ṣe, Ádẹ́mù wá ṣe nǹkan tó fẹ́ yọ lára ẹ̀. Àbí kí láyé ìyàtọ̀ tiẹ̀ àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wọ́n á disturb mi lórí ọ̀rọ̀ tí ó kàn mí. Báyọ̀.
Ẹ sọ pé kí ni ìyàtọ̀ tí àtàwọn tá à ń ṣe báyìí ṣe báyìí? Ṣé ti bá rẹ̀ lọ́wọ́ tèmi rí? Ẹ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan tó ń ká èmi lára ń sìn. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ kí n máa wà worried lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Tó bá yẹ kí bó ṣe gbé sínú ilé yẹn ń sìn. Bàbá wa sọ fún mi pé o, ah, tó ṣe gbé sínú ilé yẹn o, gbogbo àwọn ará ilé yín o, àìsíkì wọn, òun ló mọ̀ ọ́ lò, òun ni ó mọ̀ ṣiṣẹ́ fún ọ. Ṣé mo pé ìnáwó ti wà lára wọn nìyẹn? Ó ká mi lára ni.
Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kò dẹ̀ ní kàn mí. Ẹni tí ó bá jẹ gbì kò lè kú gbì.
Àkókò ẹ kò sí wàhálà.
Ẹ Báyọ̀, ẹ mo rí ẹ náà. Tó bá yẹ pé táìmù tó gbà ẹ ó pì ẹ, ṣé wọn pé nínú àsìkò tí mo fẹ́ lò lénìí, o tún ti wéèsì bí i ìṣẹ́jú bíi mélòó kan bẹ̀ tí mo dẹ̀ ní nǹkan tó fẹ́ fàsìkò mi ṣe lénìí.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tó máa ń ká mi lára, tí wọ́n bá ń bá yín sòótọ́ ọ̀rọ̀ báyìí, ẹ máa ń wárí kankan ni, kò yé mi. Àmọ́ ẹ má bínú, ẹ kàn fún mi last chance. Ọ̀rọ̀ tó wà important òun mo fẹ́ sọ báyìí.
Ẹ wà nílé last chance yẹn, tó lọ́rọ̀ tó important yẹn ló yẹ kọ́kọ́ sọ síwájú, kó wá sọ èyí tí ó important tí ó kàn ẹ̀mí, kó wá sọ kẹ́yìn.
Ẹ má bínú, ọlá kó bóyá ká mi lára sí ni mo ṣe sọ. Last one, eléyìí wà important. Ẹ ní sùúrù, ẹ gbọ́ ẹni, ẹ má ti lọ. Eléyìí wà, ẹ jẹ́ nǹkan sọ ilé. Last one, two bay, mo fẹ́ tọrọ. Ẹ ti mọ̀ pé fẹ́ tọrọ owó lẹ ṣe ń lọ àbí ẹ tí ń ti yẹ.
Ẹ sọ pé mẹ́ta lórí tí sàrà ń sọ bẹ́ẹ̀ ṣe lówó lọ́wọ́ ẹ̀gbọ́n pàápàá kó má yẹ pé bóyá woman yẹn bó ṣe gbọ́ òkú sínú ilé yẹn, ó ti lò yín. Ẹ lè lówó lọ́wọ́ ẹ̀yin wèrè mẹ́rẹ̀ sí.
Mo rántí o, mo rántí pé the last time tí mo rí Pèmísírè, ó fẹ́ cross wá bá mi ni, òun ní accident yẹn fi ṣẹlẹ̀. Àtìgbà yẹn mi ò dẹ̀ rántí nǹkan kan mọ́. Ṣé pé òkú Pèmísírè ni mò ń bá ṣe pọ̀ nínú ilé láti ọjọ́ ẹ̀? Ah, lè dá mi.
Alhamdulillah. Ká sọ pé alhamdulillahi rabbil alamin. Ṣe rí ìdí ọpẹ́ yẹn ni pé àǹtí yín ni ká máa dúpẹ́ fún torí àwọn ní gàrí tíra yín. Kó má wàá rí bẹ́ẹ̀ ń tà ń wí kọ́ la máa máa sọ. Kí èèyàn máa sùn tí òkú kó máa jí pẹ̀lú òkú gba ó lónà òní dòkú. Alhamdulillahi ọba tó kó yín yọ.
Kéde máa wò àfà. Mo dẹ́bọ̀ gbogbo nǹkan báyìí o. Torí pé mi ò fẹ́ wàhálà fún life mi, torí ẹ̀ náà ni mo ṣe ń gbéra mi sá fún gbogbo ọkùnrin. Gbogbo ìgbà tọmọkùnrin lé mi káàkiri ni mò ń sọ fún pé mi ò fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Mo ti pinnu lọ́kàn mi pé mi ò fẹ́ bá ọkùnrin kankan ní àjọṣepọ̀ mọ́. Eléyìí tó bàjẹ́ nínú ayé mi ó ti tó gẹ́. Kọ́ máa lọ́ ń lọ wọn, kémi náà dẹ̀ máa lọ́ ń lọ mi. Mo ti sọ fún bẹ́ẹ̀. Àfìgbà tó wá fi tiẹ̀ kó bá mi.
Ah. Ibi tó wá padà wá já sí yìí náà ń sìn, ẹni tí ó ṣe nǹkan yìí tó bá já sípò náà ó mọ̀ pé bí ó ṣe padà rí ni kò ní ṣe é. Ó ní máa ń kánà yorí ìdùlẹ̀ àjìláta àjálínà làwọn fi yá máa nà ṣá òní máa nòrí ìtù. Ó ní ntọ́wọ́ mi ò tó, ẹ má fi gọ̀gọ̀ fà á. Àwọn èèyàn ń gbà mí, ètí máa ń wù wá ń gbà mí ò lè mọ wọ ẹlẹ́dàá wa. Ètí bá ti ń wù yàn tí ò bá wọ ẹlẹ́dàá yàn, tí èèyàn bá fagídí wọ́ níbi tí máa já sí náà nìyí. Àfi kó ló ń bá wa kẹ́ wọn.
Ṣé tí wàá rí àáfà? Mo ti sọ fóun títí títí tí kò gbọ́ sí mi lẹ́nu ni. Tọkọ bá kọ ni, ọkọ là ń fẹ́. Tẹ́ṣin bá dá ni, èèyàn máa ń tún gùn ni. Ìwọ dẹ̀ yarí, onílà o, ò fẹ́ bọ́kùnrin ṣe mọ́. O gbájúmọ́ business. Ṣé business ló fẹ́ fi ṣọkọ ni? Ṣé ká ló ti fi ọkùnrin kan nínú àwọn tó ń dà á láàmú tó ti fi ṣe adé orí? Ṣé Pèmísírè á hùwà tó wù ní? Débi tó máa fi kàgbákò ikú tó kàn.
Ọ̀rọ̀ lẹ sọ, kódà ọ̀rọ̀ tó dáa ni. Ṣèbẹ̀ gbọ́n táǹtì yín sọ. Ṣe rí bọ́kọ bá kọ ní ọkọ náà là á kọ. Kò sábúrú ń bi kéèyàn kan fi yàn án lẹ̀ kéèyàn dẹ̀ lọ bẹ́ẹ̀ lómìn. Ẹ wo, ṣe rí gbogbo nǹkan láyé, ó ní látàkùn kọ́dísà àbátí àríbáàbò ó kúlù máa zára àládàrbí wàsán. Ṣe rí téèyàn bá nírìn àjò kan tí ń lọ, tó ń kálukú ò bá tí ì dé bus stop ẹ̀ yóò máa rádánwò. Ọjọ́ tó bá dé bus stop ẹ̀ nìkan làdánwò tó dúró. Téèyàn kan bá fi yín lẹ̀ fẹ́ lómi, ẹ má give up, ẹ má give up, ẹ má give up. Ọlọ́run bẹ bó sì ṣe wà. Àsìkò ìlàlá ìrọ́bì ẹ máa sàmí.
Àmín.
Ẹ̀yin ṣe ẹ lè ṣàdéhùn pé tó bọ́kùnrin mi bá dé sí ẹ gbà fún un?
Tí ò bá ṣáà ti ń ṣọkùnrin bíi Razak.
Ẹ gbogbo èèyàn kọ́ ló dé, gbogbo èèyàn kọ́ ní ń jẹ́ Rasaki.
Wèrè ni Razak tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Ẹ̀yin ṣe rí gbogbo Rasaki náà kọ́ ni ò dáa o.
Kò ń ṣe gbogbo Razak ni mò ń sọ bọ̀. Razak tí mò ń sọ yìí, wèrè ọmọ ni.
Ẹ bẹ́ẹ̀ bá pàdé Rasaki tó jẹ́ wèrè, ẹ fẹ́ Jamiu. Bẹ́ẹ̀ sì fẹ́ Jamiu, Àfíìsì wà ńlẹ̀, Àṣìṣì wà ńlẹ̀, Fàtáì wà ńlẹ̀. Ṣẹ gbọ́, ẹ má wò pé torí Rasaki tẹ pàdé tó ń jẹ́ wèrè, kò wá mí pé kẹ tó rí Rasaki míì kẹ mọ́ tẹ̀lé. Ṣẹ gbọ́.
Mi ò ní fẹ́ Razak kankan mọ́ láéláé.
Ẹ dákun, ẹ dákun. Ẹ má sọ pé ẹ ní fẹ́ Rasaki mi mọ́ láéláé báyìí pé lọ́nà lọ́lọ́ nǹkan mọ́ yín kọ́. Ẹ máa sọ di Rasaki, mo máa jẹ́ ẹ mọ̀ pé Rosco pé tẹ bá tẹ wá pé Rasaki ni ó máa bí, ẹ máa pé Rosco.
Rosco yẹn ti ẹ̀ dáa.
Òun ó máa rò sí yín dáadáa. Àsìkò ìlàlá ìrọ́bì ẹ máa sàmí.
Àmín.
Lèlè ká ṣe fi ankuli máa bí aburú tó ti lọ ò ní padà wá mọ́. Sọ̀bí ánámọ́ lálẹ́mọ̀ rọ́bì Ọlọ́run tó ní mọ́lẹ̀ ó tàn mọ́lẹ̀ sínú ayé yín. Gàfárẹ̀ kúlẹ̀ dùnú bí àforíjì àtọ̀dọ̀ Ọlọ́run yóò bá fífẹ́ oríjì ẹni tó kú nítorí yín náà. Ọlá títóbi rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ gbọ́pọ̀ lọ́sọ̀nù, ẹ lọ gbé jòǹtò. Ìran aláìní ìtẹ́lọ́rùn, Èdùmàrè dẹ̀rù sílẹ̀ túká. Ohun ojú wa lójú rí, ènìyàn má ṣe, má má ṣe, má ṣe jura ẹ lọ.